Akínyẹmí Ayọ̀dèjì, òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ya, má ṣe wá lẹ́ràn ìyà sẹ́. Jẹ́ ká jọ̀rọ̀ ká tó lọ láyé. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní. Orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ mọ́, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ. Ìyà tó ń jọmọ fógún ọdún, èyí tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ mọ́ sẹ́. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa dára fún mi. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa rọrùn fún mi. Akínyẹmí Ayọ̀dèjì, òun ló gbé jáde. Ọjọ́ 27. Akínyẹmí Ayọ̀dèjì, yòókù iṣẹ́ ọpọlọ o. Àṣọ máa rọrùn, rọrùn, rọrùn. Àṣọ máa dára, dára. Mùkúlùmù kẹ̀kẹ́, kẹ̀kẹ́, àti ṣoríire. Ìyà tí ń yọmọ lógún ọdún, ọdún, àtèyí tí ń yọmọ lọ́gbọ̀n oṣù, oṣù. Ọjọ́ kan ló máa fọmọ́lẹ̀, ó máa fọmọ́lẹ̀ sáyé lọ. Ìrọ̀rùn dídé o. Akínyẹmí Ayọ̀dèjì, ọjọ́ 27.
Ẹ ra sàn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a kàn ń kọjá lọ, àwa rí tí bíbá ṣe tẹ́, a rí tí everything ṣe rí, a dẹ̀ rí pé iléeṣẹ́ ńlá ni bíbá, so a wò pé bóyá a lè ríṣẹ́ bíbá, nǹkan tí àwa fún nìyẹn.
Ṣé ẹ mọ iṣẹ́ tá à ń ṣe ń bí sá? Ṣé ẹ wò kè?
Òótọ́ ni, àwa náà understand. Ẹ wo irú èmi yìí sìn, economy lèmi read ní school, first class mo dẹ̀ mú jáde.
Accounting èmi read, èmi náà dẹ̀ good gan.
Ó good gan. Àwa rò pé irú bíbá yìí ẹ máa ní ibi àbí accountant tàbí secretary, nǹkan tí ó jẹ́ ká fall sí bíbá yìí nìyẹn.
Ẹ wò, kò sí àyè àkàtàǹtì kankan. Bẹ́ẹ̀ bá ṣe àkàntàǹtì, ẹ lọ báǹkì ni. Káwọ̀ sí làwọn ṣe ń bì.
Ẹ wo, mo like nǹkan tí ẹ sọ. Ṣe rí, kò sí iṣẹ́ tá a lè ṣe, ó ti yé yín. Ó kàn jẹ́ wípé owó monthly salary òun ló máa fẹ́ dàbí pé ká tètè explain fún yín, because ní banking industry, irú èmi tí mo ní first class yìí nsìn, ó lè jẹ́ pé bí 100,000 náà máa fún mi per month tàbí jù bẹ́ẹ̀ lọ. But òun tó ní second class nínú accountant tí accounting tó read, ó lè jẹ́ bí 50,000 kan ló máa fi bẹ̀rẹ̀ fún wa.
80, 70.
Ok, 80, 70 náà fi máa bẹ̀rẹ̀ fún wọn. So mo wá wò pé tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ fún wa bíbá irú tó yẹ pé wọ́n tún fọ́ máa jìbò bíbá yìí náà.
Kò sí nǹkan tó fọ̀
Kò sí nǹkan tó yẹ kí fọ́ọ̀mù bí ẹ lè fi bí 100,000 bẹ̀rẹ̀ fún mi, kẹ́ fi bí 90 or 70.
90,
Ẹ dákẹ́, alákòóbá ni yín, ẹ fẹ́ báyé tí wọ́n jẹ́ ni. Èmi tẹ́ ń wò yìí sẹ́mi, èmi ní alága bíbí àtúnlọ́gà tó tún jọ́gà pátápátá. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá dọ́dọ̀ ọ̀gá náà lé, ẹ gbọ́dọ̀ pariwo. Ẹ̀yin ẹ sọ pé gba 200, ẹ̀yin 100.
Mo pè 200,000 per month.
Ẹ ló ti
níbí.
Ẹ ṣe 100, 200, ẹ ká lọ.
100, jẹ́ kó yẹ lọ pé o 100 ní kò pé 200 ní tèmi, jẹ́ kó yẹ lọ pé o.
Ọmọ méjì, ṣé rí tí mo fẹ́ bá yín sọ? Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbà bí mo ṣe fẹ́ sọ. Kẹ́ ẹ jọ kẹ́ ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọmọ á gbọ́rọ̀ sẹ́yìn náà lẹ́nu. Ṣé rí gbogbo ohun tí mo fẹ́ sọ ojú lórí ọ̀rọ̀ ìwé kíkà yìí? Ẹ̀yin náà mọ̀ wípé mi ní ẹnìkan àfọlọ́run ọba. Ṣé rí mi tá a dé dúró yìí? Ó lẹ̀ ní pé agbára fẹ́ pẹ́. Màá wá fẹ́ kẹ́ ẹ jọ ẹ ṣàánú mi sẹ́yìn méjèèjì. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi gígùn ìwé tẹ̀ ń ka yìí. Ṣé rí ibi tẹ̀ ká dé yìí? Ó tó gẹ́. Kóníkálukú wá lọ sùn kó ronú ẹ̀yin méjèèjì. Iṣẹ́ tẹ́ bá fẹ́ kọ́, ẹ jẹ́ kí n mọ̀.
Iṣẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ bá mi wò ó, ẹ bá mi dàrú.
Mami, ò lè possible. Àwọn àjọ àwọn class ojú kílẹ̀ fẹ́ kọ́ máa fi wò mí. Mami, mi lè ṣe yẹn o. Àbí wọ́n máa ṣe ni?
Ẹ wò màámi, Ọlọ́run á bá wa ṣàánú yín bó bẹ́ẹ̀ bá ṣe máa ṣe. Ọlọ́run máa bá wa ṣàánú yín torí tẹ́ bá ní ká stop ìwé nísìn, kí ni èrè gbogbo nǹkan tẹ́ ti ṣe látijọ́? Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa pèsè iṣẹ́ fẹ́gbọ́n mi láìpẹ́. Wọ́n máa ràn yín lọ́wọ́. Mi ò lè stop school báyìí.
Ìrònú yín bíi tọmọ kékeré ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi wò ó, ẹ jẹ́ kí tèmi náà yé yín. Ẹ mọ̀ wípé ìwé kíkà èmi náà nífẹ̀ẹ́ sí púpọ̀. Àmọ́ ńgbà tí mo dẹ̀ ti wá sáré sáré sáré, tápá ti pín báyìí nísìnyí, kí lẹ fẹ́ kí n ṣe? Àfi tó bá jẹ́ pé kò wù yín kẹ́ rí mi mọ́ báyìí o. Tẹ́ bá fẹ́ kí n kú ló dẹ̀ kù. Ìwọ sọ̀rọ̀ dáadáa lẹ́nu nísìnyí. Mo ní lágbára Ọlọ́run, ẹ̀gbọ́n yín ò ní pẹ́ ríṣẹ́. Èmi náà gbàgbọ́ pé bó pẹ́ bóyá á padà ríṣẹ́ náà ni. Àmọ́ kó tó wá dìgbà náà, ṣe rí iṣẹ́ kíkọ́ ìpò ní kẹ́ ẹ jẹ́ ká jọ rò. Ẹ lọ kọ́ṣẹ́ náà. Tó bá dẹ̀ wá díje dáadáa, tọ́lọ́run bá gbé bó ṣe ń ṣe dé, ẹ padà sẹ́nu ìwé yín náà. Àbí àti pàápàá, ṣé rí ọ̀rọ̀ ìwé kíkà yìí gan yàtọ̀ fún pé ipa pin báyìí. Ẹ̀yin náà ẹ wò ó fàpẹẹrẹ, ẹ̀wẹ̀ ẹ̀gbọ́n yín. Bí mo ṣe ń sáré lọ́tùn ni mo sáré lósì, ni mo sáré lọ́tùn, mo sáré lósì. Ipe kó lè ṣàṣeyọrí lórí ìwé ẹ̀, kó ṣàmá kà, kó má kú sọ́nà bí èéfín. Ọlọ́run dẹ̀ ṣe, ó dẹ̀ kà, ó yege. Ẹ̀ kí wá làbọ̀ ẹ̀ sójú kan náà kọ́ la padà wáyé báyìí. Ẹ́ èrò ọkàn mi dẹ̀ ni pé tóun bá ti ṣe dáadáa, á ràn mí lọ́wọ́ láti gbẹ̀yìn náà sókè.
Ẹ̀gbọ́n mi.
Káàbọ̀ ọkọ mi.
Ẹ káàbọ̀.
Káàbọ̀. Lẹ́wọ̀n, báwo ni?
Mami, orí bákan náà ni o. Wọ́n ní gbogbo àwọn táwọn fẹ́ gbà ti pè. Kódà ká tó rí mánéjà yẹn, á ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà gan. Tó náà tún máa dé báyìí ni ẹ, àwọn ti ní kí secretary gbé vacancy board kúrò kíní kan. Ẹ wo mọ́mí àṣàrí bákan náà ni.
Iṣẹ́ ò tún yọjú báyìí. Ṣé ẹ gbọ́ báyìí ẹ̀yin méjèèjì? Ṣé ẹ tún fetí yín gbọ́? Ṣé ẹ rí i Pé èrò tèmi náà lẹ máa padà múṣẹ báyìí, àbí mi lè wá kù? Wọ̀ lọ́hùn, kí ni gbogbo eléyìí gan? Ẹ ó dá kí alájorí gbogbo wàhálà téèyàn ṣe, ẹ kọ́mọ kàwé kó má ríṣẹ́ fi ṣe. Ìjọ òun la fẹ́ bọ́ nínú kò tí kò sí yìí? Ẹ Ọlọ́run mà ṣàánú mi, ó sú mi.
Bọ́ mọ́mì, mo ti rọ́nà àbáyọ. Bí mi àti Báyọ̀ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, a rí ibì kan wọ́n gbé vacancy, a dẹ̀ wọ ọbẹ̀, a bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti gbà á, kódà owó tán máa fún wa náà wọ́n ló máa make sense there. Bọ́ car wash ni o, mọ́tò la máa máa fọ̀.
Car wash?
Bẹ́ẹ̀ ni, car wash.
Odindi graduate lọ máa fọ mọ́tò ní car wash. Ẹni tó tó ẹ á gbé mọ́tò wá, wàá fọ̀. Ẹni tí ò tó ẹ á gbé mọ́tò wá, wàá fọ̀. Àwọn ẹgbẹ́ ẹ tẹ́jọ lọ sílé ìwé, wàá rí nínú wọn tó máa gbé mọ́tò wá sí car wash tó ti ń ṣiṣẹ́, wàá ṣọmọ ọ̀dọ̀ lábẹ́rú wọn.
Ẹ wo mọ́mì, lóòótọ́ ni kò dùn mímì náà nù, bọ́ àwọn ìbejì la kó sílẹ̀ tí wọ́n ní jẹun ni. Mo mọ mo ṣe fi lé sí i, ẹ jẹ́ kí n máa ṣe náà, kí n ṣáà ti máa rí nǹkan mú wálé, ká máa rí nǹkan jẹ fún náà, ẹ jẹ́ kí n máa ṣe.
Akínyẹmí Ayọ̀dèjì.
Ẹ ṣẹ̀rù bà wá o. Bà wá. Ìpele gbogbo oògùn tó dẹ̀ ká lò fún yín láti inú ẹjọ́ ẹ dárayá.
Daddy, àbí ṣé ká máa gbé yín lọ sí hospital ni?
Ẹ wọ́n gbé mi. Ara mi ayá.
Àmín.
Dúpẹ́. Kò sígbà tí ọlọ́jọ́ ò lè dé o. A lè sọ pé ó máa pẹ́ kó yá.
Ó máa pẹ́.
A lè ní kò ní pẹ́ kó tún tètè dé o. Tí mo ṣàfẹ́ sọ ni pé tọ́jú àbúrò ẹ̀ o, kẹ́lẹ̀ máa ran màmá yín lọ́wọ́. Ó gbọ́ mi. Rọ̀ mí yẹn. Ẹ́.
Pẹ̀lẹ́, ẹ bá má sọ̀rọ̀.
Ọwọ́ ẹ̀ wá. Ọwọ́ ẹ̀ wá.
Daddy.
Ó dúpẹ́, tọ́jú àbúrò ẹ̀ o.
Gbogbo mi wá. Daddy. Daddy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sorry. Ẹ pẹ̀lẹ́.
Ó jẹ́ down now.
Tètè gbè mí o, orí mi o, wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o.
Daddy! Daddy!
Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ.
Daddy! Daddy! Daddy!
Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ìyà, má ṣe wá lẹ́ràn ìyà sẹ́.
Báwo ló ṣe máa ń ṣọwọ́ báyìí? Ọwọ́ ẹ̀ ti kúrú jù. Wọ́n mi sí kínní.
Ẹ̀rí ẹ ti kú yìí jù.
Ẹ̀pọ́n máa ló fẹ́ jẹ́ nítorí máa náwó bíi ẹ̀ tó jẹ́ pé kínní.
Ìtí ẹ bí mi mọ́nu àbí mọ́nu ẹ gbọ́dọ̀ jẹ.
Mo jàmàlà lọ bí ẹ mọ́ ọmọ àlè Ìbàdàn.
Òrò ló ṣe Èkó. Ẹ̀yà máa gbé kínní bọ̀wọ̀ ẹ̀yìn ìjà.
Bobby, yeah? What is something? I don't scratch me right now. I don't back you jẹ́ now.
Ó ṣèṣì mi, mo dẹ̀ ti clean ẹ̀ dáadáa.
Ẹ rí i pé arúgbó lẹ́yìn gáàsì. Ìkádùn ni ẹjọ́ mélòó ń tẹjọ.
Ọ̀gá, ẹ ní sùúrù náà. Kí la gbé kí lẹ jù? Ó ní ìṣìbò náà lẹ gbọ́n sí tó lóun fẹ́ sọ fún yín pé òun ṣe mistake, òun fọgbọ́n scratch ibẹ̀ yẹn o. Èyí lẹ́ni ká fọ mọ́tò mọ́. Ẹ má bínú jẹ́ pé.
Mistake wo nìyẹn? Mistake wo nìyẹn?
Èwo ni kínní èyí ẹsẹ̀ tí ọ̀dà èyí ká bá wá sọ rádaràda rẹ̀ òsì lẹ́nu ẹ̀wọ̀ ẹ má bínú jàre, ẹ wọ́n kó kínní jàre.
Ẹ wo àwọn ọ̀gá yín dàbẹ̀ ṣe ẹ lọ́gàá mi bẹ̀ ṣá.
Ọ̀gá
Ẹ tí mo kọ́ sẹ́ ẹ mọ̀ sẹ́ bá yẹn.
Wọ́n ti dára lẹ́ o.
I do know this guy sef. Yes. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀kọ́ táwọn ọmọ ń ṣe.
Arúgbó ni.
Ìwọ ni.
Ó ṣe tì.
Ṣọ́gà yín ni.
Èmi ni mo ní bíbá yìí.
Ọ̀gá nù. Ọ̀gá, so ẹni òtútù báyìí ní iléeṣẹ́ yìí. Lẹ wá ń hùwà bíi arúgún. Ọ̀gá, tó bá jọ́rọ̀ tẹ sọ àti bí ẹgbẹ́ ṣe bá wa sọ̀rọ̀, àwọn guys yẹn wọn náà máa kú sí.
Ọ̀gá, kí ló dé? Ẹ̀yin lè máa kú sẹ́wọ̀n. Torí kí ni? Ẹ̀yin lè máa ṣẹ̀wọ̀n bọ́dọ̀ nínú kúkú ẹ máa ṣẹ̀wọ̀n.
Báyọ̀, Báyọ̀.
Kí ni?
Mo ń gé ẹ lọ́wọ́ tún mọ̀ ká.
Ah, kí ni ọ̀gá? Ṣé torí pé mo wá fọ mọ́tò kí wọ́n á gba káwọ̀ kí n gbà lọ sẹ́wọ̀n? Torí kí ni? Àwọn èèyàn gidi gan tó ń gbé mọ́tò wá ibà gan wọn kì í pariwo tó ṣe ń pariwo yìí.
Ẹ̀ẹ́, o ti ríṣẹ́ lé epo. O tó wá balẹ̀ iṣẹ́ jẹ́ mọ́ mi lórí. Pọ̀ sókè rajà. Ẹ ṣé. Ó dàbọ̀, ẹ ṣé.
A ti mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa náà tẹ́lẹ̀. Èló gan lẹ̀ fún wa tá bá close? Èló lẹ̀ fún wa tá bá close? Èló lẹ̀ fún wa? A máa lọ. Kí ló ń ṣe?
Gbogbo ẹ̀rí ni kẹ́kọ̀ọ́.
Ẹ mú kí wọ́n wá. Àbúlé làwọn fẹ́
Ẹ má bínú, mo ti lé wọn. Ìyẹn ò ní kẹ́ máa bí ìjọ mi o. Ṣé ti gbọ́?
Mi ò wá lè wá o.
Bọ̀bọ́ yẹn Bọ̀bọ́ yẹn bá ti wá ẹ fi pa mí.
Wọ́n jọ lè nà.
Bọ̀bọ́ yẹn rú gan, bọ̀bọ́ yẹn rú gan.
Ayé ń ṣe lé.
O ti ríṣẹ́ lé epo.
Wọ́n ti mú kí wọ́n lọ, wọ́n ti mú kí mọ́tò lọ.
Kí mọ́tò dà?
Ti mú kí mọ́tò lọ.
Kí mọ́tò dà?
Ẹ máa gbá káàkiri lọ́wọ́.
Gbè mí o, orí mi o, wá bá mi ṣe.
Bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, mo fi ń dá yín lójú wípé tí ẹ bá gbé mọ́tò yìí fún wa, ẹ ní kábàámọ̀ pé gbé fún wa. I can promise you that.
Bẹ́ẹ̀ ni sàrùn ṣe rí nǹkan tí ò bá ṣe ni rí, èèyàn kì í sọ pé ó tún dé o. Bá a ṣe wà yìí, fúnra ra iyọ̀ wa ló máa ròyìn bó ṣe dùn tó lọ́bẹ̀. Ọmọ dáadáa ni wàá bẹ́ẹ̀ ṣe ń wò wá.
It's okay, it's okay, it's okay. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá fẹ́ gbàwìn ìbà, ẹ máa máa bẹ ẹ bọ́mọ yẹn lẹ́bà ṣeré bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti yó tán báyìí, ẹ máa ń dọkọ yẹn lẹ́bà ni o. Ẹ wo bí Mr No Nonsense ni mí. Tẹ́ ẹ bá ṣe wèrè pẹ́rẹ́, màá gba mọ́tò mi padà lọ́wọ́ yín ni o. Ṣé ẹ gbọ́?
Ẹ wo, ẹ wo ọ̀gá, a kì í ṣe irú yẹn báyẹn, a kì í ṣọmọ ọ̀bàjẹ́ nígboro. Ah, ẹ wo tẹ ṣé ń wò wá yìí, kí nǹkan tó dé lónìí ká wá mọ̀. We are not of this class. Tẹ ṣé ń wo mi, graduate ni mi, first class ni mo mú jáde, òun second class ló mú jáde. So we are men of dignity. Ah, a kàn fẹ́ máa ṣe léyìí pé ká má fi join àwọn ọmọ burúkú gbòòrò tí wọn ò níṣẹ́ tó wọ́n ṣe ìpàlẹ̀ káàkiri ni.
Graduate Báyọ̀, Báyọ̀, ẹ wo, ẹ má gbọ́ tiẹ̀ o. Mo kó bóyá ṣe ní ẹ má gbọ́ tiẹ̀, ṣáàjọ, ẹ ṣàánú wa, ẹ jọ.
Ẹ wo bí, ẹni sùúrù, ẹni sùúrù. O bá jẹ́ second class, o bá jẹ́ third class, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú èmi o, because tí ẹ bá ń wáṣẹ́, ẹ máa máa bẹ̀bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀. Tó bá dọ́wọ́ yín tán nísìn, ìṣẹ̀lẹ̀ ẹ máa máa gapá, ẹ máa nígbà tí nígbà tí mi ò gbà nígbà tí nǹkan kan o.
Ẹ má gbọ́ tiẹ̀, ṣáàjọ, ẹ ṣàánú wa, ẹ jọ.
Tí n bá tiẹ̀ ní kí n wọ̀rọ̀ ẹnu eléyìí, eléyìí ó gentle, ó dà pé Christian wà bí, no problem. Màá fún yín ní kọ́kọ́rọ́ mọ́tò ní ìsìn tí n bá wọlé. But mind you, ẹni tí mo kọ́kọ́ gbé mọ́tò yìí fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ṣe rubbish ni mo fi gba mọ́tò mi lọ́wọ́ ẹ o. Ẹ má ti yọ̀jú o. Tẹ́yìn náà bá ṣe bẹ́ẹ̀, má gbà padà o. Ṣẹ́ gbọ́? So ẹ má ti yọ̀jú o. Mọ́tò mi, ẹ̀yin bá mú kí wà. Ṣẹ́ gbọ́?
Mọ́tò yóò lè hàn náà.
Ọ̀n báwo, Báyọ̀, ọ̀n báwo, àní ká rí nǹkan máa fi pawó.
Ìwọ ló máa drive, ẹ máa ṣe conductor, because pẹ̀lú voice yìí ò lè fi gbowó ń ta pé kàn ń tí wọ́n máa sọ̀rọ̀ pé gbé kínní. Àwọn ọmọ wèrè yẹn ajá máa ṣe wèrè fúnra wa ni tí wọ́n tó wá lówó tí wọ́n máa ní change, máa lé wọn jáde.
Kémi máa drive.
Pé kínní èyí pé kínní bẹ́ẹ̀.
Báwo?
Ṣé ẹ bínú pé ó ṣọwọ́ àárọ̀ báyìí sá? Nǹkan tí mo wá rí yín fún ni wípé owó school mi ó ti due, then mo dẹ̀ máa ṣe project mi, so kò dẹ̀ sí owó kankan tí mo máa fi ṣe. Ó ní mo wá ní pé kí n wá rí yín pé kẹjọ torí Ọlọ́run pé tẹ́ bá tiẹ̀ lè help mi kí n tiẹ̀ fi rí owó san owó project mi àtowó school mi, so that gbogbo wàhálà tí mò ń ṣe ní school láti ṣèjọ́ ìkùnlé já sásán. Ẹjọ́ nítorí Ọlọ́run, help mi sá, ẹjọ́.
Èló lowó tá à ń sọ yìí?
Ó dàbí pé ẹ̀yìn 30,000 ṣá.
₦30,000.
Ẹ àpapọ̀ gbogbo ẹ̀ 30,000 ní gbogbo ẹ̀ jẹ́ sá.
Nígbà wo ló ní jẹ́?
Ending of this week la máa ṣe project yẹn.
End of this week.
30,000. 30,000. Anyway, pè mí lọ́la, nǹkan tí bá ní lágbára máa jẹ́ kó mọ̀.
Ẹ ṣé sà.
Bàbá tó fọ́ mọ́tò.
Ẹ ṣé sà.
Máa bọ̀, ẹ̀gbọ́n ẹ fún mi.
Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Ọ̀gá mi dúró, kò tí pé, kò tí pé.
Ẹ jọ, ẹ mú change dání o. Àbáyọ̀ jẹ́ kó yé wọn, mi ò ní change o. Gbogbo owó mo ti fi repo tán o.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ jà.
Ẹ má ò lé mi bí ẹ̀rọ ọ̀nàgì, ẹ kó change yìí dání o.
Àlàyé bá mú sẹ́ńjò.
Àfihàn lẹ̀ ká bá ń lọ. Ẹni sùúrù, ẹni sùúrù, tẹ́lẹ̀ bá pé a lè move kó mi bá. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Agbẹ́ni ogun pa. Agbẹ́ni ogun pa. Tó bá ní change máa wọlé o.
Oní change wá.
Ní change ẹ pé sí ẹ lọ́wọ́. Ó yá, wọlé, wọlé, wọlé.
Èso lọ ni.
Ó lọ agbẹ́ni ogun pa ni o.
1,000 wà lọ́wọ́ mi.
Àbọ̀bọ̀ má wọlé tó bá ti ní change o. Ṣé change wà lọ́wọ́ ẹ̀? Ó yá, wọlé, wọlé. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Bàbá, agbẹ́ni ogun pa, mo ń lọ.
Sọ̀rọ̀ ẹ̀, kò sí problem náà. Mo ò ní change, 200 ló wà lọ́wọ́ mi.
Bàbá, mi ò ní change, tábà ti ní change máa wọlé.
Ilé epo, tábà ti délé epo, wàá dẹ̀ yà ń lé epo, wàá sọ fún dírẹ́fà kó yà ń lé epo.
Bàbá tí gbogbo yẹn lè mi ò ní
Mo sọ fún àbúrò, fọkàn balẹ̀.
Ó yá, wọlé, má máa bá mi fa gbogbo yẹn, wọlé, wọlé.
Sọ̀rọ̀ yẹn mọ́.
Wọlé. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Ọ̀gá mi dúró, kò tí pè, kò tí pè. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Agbẹ́ni ogun pa. Ọ̀gá mi dúró síbẹ̀, yẹ kó pé, yẹ kó pé, yẹ kó pé. Agbẹ́ni ogun pa. Àlè lọ tẹ́lẹ̀ bá pé, tẹ́lẹ̀ bá pé àti lè lọ.
Àlàyé tó máa pẹ́ mo fẹ́ lọ submit file mi.
Ọmọ fi gbogbo yẹn lè mí gan ti submit file. Agbẹ́ni ogun pa, agbẹ́ni ogun pa. Agbẹ́ni ogun pa. Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ tó bá ní kéde máa wọlé o. Gbogbo àwọn eléyìí tó máa ń wọlé, àwọn lọ́bẹ̀ tó ń jẹ́.
Bẹ́rọ̀ mi ò pé mu yóò lè kúrò níbí báyìí.
Ẹ ṣáà bọ̀ sílẹ̀ kẹ́ lọ kò jẹ́ máa bọ̀ kẹ́ jẹ́ ká lọ.
Bérò tí pé báyìí lọ jẹ̀bù. Irú mọ́tò wèrè wo nílé ìgànnà dráìbà? Bérò mi ò pé mo ò lọ bí kankan. Agbẹni tó ń lọ ni.
Olóògógó.
Ṣé o ti jẹ́ kó yé wọn mi ò ní change dání o? Mi ò ní change dání o. Ẹ kàn ó bí ẹ̀rọ lọ́gì ni. Agbẹni tó ń lọ ni, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ìnìkan ló kú, ẹ wọlé ká máa lọ. Ó yá, ó yá.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ó yá, wọlé.
Ọmọ ẹlẹ́lẹ́ ìjọba kọjá.
Ó ti yá, yá, yá. Ó yá, ti gbé, ti gbé, ti gbé.
Ọgbẹ́ ní ògùn gbala yóò mi.
Àwọn ti gbé, ti gbé.
Àlàyé fún mi lọ́wọ́ mi tẹ̀mí bẹ́ẹ̀ lọ.
Bàbá kó sì kúrò jàre.
Fún mi lọ́wọ́ tẹ̀mí à.
Àwọn ilé
Fún mi lọ́wọ́ tẹ̀mí náà. Ẹ jẹ́ wọlé náà fún mi lọ́wọ́ tẹ̀mí.
Wọlé fún wa wò, owó ta ló fẹ́ ló? Owó ya Owó ya, owó ya ẹ̀ wò.
Fún mi lọ́wọ́ mi náà.
Ó sì lọ jàre.
Fún mi lọ́wọ́ mi náà.
Ó sì lọ jàre.
Ẹ lè tẹ́ ṣe mi ò lè jẹ́.
Ọ̀gá wọlé sẹ́gbẹ̀ẹ́.
Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ìyà. Má ṣe wá lẹ́ràn ìyà sẹ́. Jẹ́ ká jọ̀rọ̀ ká tó lọ láyé. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe.
After gbàtà ti jẹ ta tó ti mu wà lórí owó kátà táǹkà.
Ó wà ń bẹ̀ lóòótọ́, ó kàn jẹ́ pé ẹgbẹ́ ibẹ̀ pọ̀ ju owó tó wà ń bẹ̀. Àbí ìwọ máa rí bí wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀ kòbákùgbé sí ẹ lọ́sàn-án yẹn, despite bó sọ fún wọn pé kán mú change wọn wọlé.
Well, òótọ́ ló sọ, but Tade, the truth about these things, kò sí iṣẹ́ kan náà láyé tí èèyàn fẹ́ ṣe jẹun tó fẹ́ ṣe lówó tí ò lẹ́gbẹ̀ẹ́ tí ò ní dọ̀tí. Gbogbo yẹn ò kì í ṣe big deal, but kó tó kàn máa ń dùn mí ni pé ojú tí àwọn èèyàn fi máa wo conductor pẹ̀lú driver, wọ́n máa ń wò wọ́n bí ẹni pé bí àwọn àti ẹ̀jẹ̀ èèyàn kankan rárá. Mi ò dẹ̀ bá wọn wí. It's because the way táwọn conductor yẹn pẹ̀lú àwọn tó máa mọ́tò tó ṣe máa mu ọtí, mu sìgá, mu gbó.
Àwa àṣírí ẹ̀. Ṣé wọ́n mọ tí kò tó drive? Èmi dẹ̀ lélẹ̀ mi ìfagbókin tó máa pe ẹ òjé bẹ̀rẹ̀ tí mò ń pè, tí mò ń pe gbági, tí mò ń pe gbogbo ẹ̀gùn pa.
Kálukú ló mọ nǹkan tó tiẹ̀ bá débi.
Some of those things ṣe
Oorun ló ṣùọ̀. A tètè lọ sùn torí a ti tètè jí lọ́la.
Ká ṣiṣẹ́ ká sùn yẹn, mo ṣe bí ká ètò ìbẹ̀rẹ̀ iṣẹ́ náà láàárọ̀ lànà
Iṣẹ́ náà lẹ ṣe. Ẹ ti dàgbà lọ́wọ́ wọn gbòòrò, àwa náà dẹ̀ wá fẹ́ gbẹ̀tọ̀ tiwa.
Ẹ bá wọlé ìdẹ̀ ní ṣeré ibi tí mo ṣe lọ látàárọ̀, ẹ wá ní kó wá. Ẹ̀yin jẹ́ MC Olúọmọ ni àbẹ̀jẹ́ Koko Zaria.
Kí ló bá ṣe mí báyìí ni? Jẹ́ kó rí.
Eré ló pè é ni. Máa fọ́ orí ẹ̀ fún ẹ̀ sìn.
Wọ́n jẹ́
O lè fún ọlọ́wọ́ kankan jáde.
Filẹ̀ filẹ̀ sẹ́lẹ̀sẹ̀ filẹ̀ filẹ̀. Má waste ọ̀tá lórí àwọn ilé kọ̀ǹdọ́tọ̀ lásán. Táwọn ilé fẹ́ ní mílíọ̀nù ni. A máa sún sí báǹkì. O o o. Owó rè. Owó àjọ ìrọ̀rùn ló máa bá dé.
Owó kí ló ń sọ?
Máa pẹ́ fáwọn tó ní ẹ. Kò ní kú. Sáìsì ẹwà bó ya wèrè. Ojú mi ò. Ta fáwọn tó rán. Ẹ lọ ta mọ́tò kẹwàá kí ẹ ní mú gbòòrò.
Má ṣe wá lẹ́rọ̀ ìyá, má ṣe wá lẹ́rọ̀ ìyá, dákun ká jọ̀rọ̀ ká tó lọ láyé. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, àwọn ọmọdé yìí wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n ṣàlàyé kan fún mi, wọ́n ṣàlàyé tó pọ̀. Àwọn wọ́n ní àgbà ẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Lèmi náà bá ní ọ̀dà ẹnì ṣó bá ní kí àjọ débí.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan?
Ṣé n tó sọ nù?
Ẹ ń bi wípé kí ló ṣẹlẹ̀ láàrin ọmọdé ní kí ló sọ fún yín pé ó ṣẹlẹ̀.
Kò sí ti ń bẹ láàrin yín tó fi lé jáde, tó fi lé wọn bí ajá.
Ọmọ dáadáa ni wọ́n, wọ́n parọ́. Wọ́n parọ́, mo ti ẹ̀rù kan máa parọ́ ni wọ́n máa fi kún. Ṣùgbọ́n bó ṣe rí gan lọ́sọ̀ yẹn, láì lóòótọ́ ni mo máa ń lé wọn jáde.
Ọ wà ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Nígbà tí ò sí rọ́bẹ̀, ṣé kí n sọ pé wọ́n parọ́ ni? Òótọ́ ló sọ.
But uncle, at least a ti wá síbí by times without number. Ó tiẹ̀ ti yẹ kẹ́ ẹ tiẹ̀ consider wa. At least ó yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ rora yín wò náà.
Shut up! Orí ò pé ni. Ṣé nǹkan ṣe é lọ́pọlọ ni? Tí o bá ṣe àwọn tó tẹ̀lé lẹ́yìn, ṣé o fẹ́ máa jẹ́ kó jókòó síbẹ̀ yẹn ni? Idiot.
Jẹ́ kó jẹ́ láàrin èmi àti ẹ, fà àwọn ọmọdé yìí lẹ̀. Ṣe bí ìwọ náà mọ̀ pé àwọn ọmọdé ìwọ̀n èyí ṣàròbó kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá wọn tó ṣẹlẹ̀, àwọn náà mọ̀ pé ẹ̀tọ́ bàbá wọn ń bẹ lọ́wọ́ rẹ̀. Kódà èyí ẹ̀gbọ́n ó yẹ ká jọ wá ni, ó ní àmọ́ bó ti ń léun bí ajá ni ò jẹ́ kó wọ́n tẹ̀lé wa. Mo á fẹ́ kó yọ̀ǹda ogún bàbá wọn, kó yọ̀ǹda rẹ̀ fún wọn.
Ẹ̀gbọ́n ṣe wọn pé àbúrò yín ni mo jẹ́, ó dẹ̀ máa da àti bá lè advice yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín ṣá, ẹ láìkẹ́ health yín, ẹ ṣe lálàáfíà yìí kò dùn mọ́ yín nú. Ẹ tó gbà àdúgbò tẹ̀ ń pa yẹn, kò sígbà tí ò ní padà affect health yín. Bẹ́ẹ̀ ni tẹ́kọ̀ ń lanu tẹ̀ ń ṣe yàfùn yàfùn yàfùn, ó máa affect heart yín. Bẹ́ẹ̀ ni, so ẹ jọ̀ọ́ tó yẹ lọ́hùn, ẹ kò má, ẹ má dà sí rárá, ẹ má dà sí ẹ, bóyá kẹrẹ a máa lọ.
Mo fẹ́ kó mọ̀ pé tọ́lọ́gbọ́n méjì bá rùn ìsapá ẹlẹ́gùsí, àfàìmọ̀ kan má jẹ́ pé omi tó ru rẹ̀ wọ́n rùn gbẹ̀yìn. Mo kọ́ yọ̀ǹda ogún àwọn ọmọ yìí, kó yọ̀ǹda ẹ̀tọ́ wọn, kó yọ̀ǹda rẹ̀ fún wọn, kò dé mi ń fẹ́ fún àbí. Mo sì fẹ́ kó mọ̀ wípé bí ìwé mímọ́ Bíbélì ó ní ẹnikẹ́ni tó bá jẹ ogún ológun mọ́ ogún rẹ̀, ó ní irú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe rere. Mo á fẹ́ kó mọ̀.
Ẹ fi Bíbélì lọ, ṣé mi ò wọ Bíbélì ni? Ẹ lọ jáde kúrò nílé mi. Ìjọba máa lọ nà, ṣé bínú ilé tèmi lè yá? Mo lè kọ́ ọlọ́pàá fún yín o, màá lè sọ pé wá jalè nínú ilé mi.
Má bínú, má bínú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ọgbọ́n àbá yọ̀ǹda ogún àwọn ọmọ yìí, ó kù àtọ̀lọ́hùn.
Ẹ ọkọ iná àtọ̀lọ́hùn. Ó kù yà àtọ̀lọ́hùn.
Àgbàlagbà tó wá bá yín sọ̀rọ̀, ẹ̀ tún bá wọn.
Mad. Idiot.
Wo, mi ò ṣàfẹ́ gbogbo wàhálà yìí ṣá. Ẹ kí ni gbogbo wàhálà báyìí? Ẹ̀tọ́ owó tó bá wà lọ́wọ́ ẹ̀jọ́ torí Ọlọ́run kó fún wọn nà án. Ẹ wọ́n tún gbé bàbá àgbàlagbà dìde kó wá bẹ̀, kí ló fẹ́ gbà níbẹ̀? Ṣàánú mi jọ torí Ọlọ́run, mo ò fẹ́ di opó ọ̀sán gangan, ṣàánú mi.
Má fi lọ mi dá sí abójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Sísí jẹ́tuwé, kí ni tiẹ̀? Ṣé lè jẹ́ fámìlì àbójẹ́ bàbá ẹ̀? Kí ló kún ẹ̀? Ṣe mi mọ̀lẹ́bí?
Àbí mo sọ fún ẹ pé nǹkan nìkan wà lọ́wọ́ mi ni? Kí ni tiẹ̀ gan? Wo ibi tó bá fi iyọ̀ sí ló ń ṣomi sí o, ibi tí bá fi ẹ́ sí ni kò dúró sí, ṣó ti gbọ́? Má dà sí rárá.
Bá a ṣe máa sọ nìyẹn, wọ́n máa lajú.
Bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní.
Agídí náà ṣáà ní ṣáàgídí agídí.
Ọlọ́run má ṣe wá lẹ́ràn ya. Má ṣe wá lẹ́ràn
Ká má parọ́, àti rówó ò dẹrùn rárá o. Nígbà wo gan-an lebi wà nípa ọkùnrin báyìí?
Daddy, sori nǹkan tó ń yà mí lẹ́nu till this very moment, wọ́n ní wípé Làgàtà ò believe wa, kò believe story wa wípé wọ́n gbá wa lójú, wọ́n wá gbowó lọ́wọ́ wa ni. Because look at it, ṣé èmi ni mo fọ́ra mi lójú àbí èmi mo gbára mi lójú tí mo fi kówó lẹ̀ kí bàbá yẹn má believe wa? Ah, ó sad, ó sad o, really sad.
Ó jẹ́ má jẹ́ ká bu Lágàtà. Kò ń ṣẹ̀bi tiẹ̀ náà, tó bá bí òun náà máa rí wí. And come to think of it, ṣebí tí bá sọ̀rọ̀ á ní ẹ ó ti gentle, ó ti ṣe kinní. Ìbọ́jọ́ ẹ̀ tá a lọ bóyá ń ṣe bóyá ń ṣe tó ń ṣe kinní. Báwo ló ṣe fẹ́ believe wa? Kò lè believe wa náà. Àbí wò mọ̀ pé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà rówó ni.
Ah, okay, mo understand it. But nǹkan tí mo fẹ́ bí ẹ́ ń sìn ni wípé kí la fẹ́ máa ṣe jọ báyìí? Àbí iṣẹ́ wo la fẹ́ máa ṣe? A kàn wá nílé yìí látàárọ̀, kò síṣẹ́, wọ́n ti gba mọ́tò lọ́wọ́ wa, kò sí kọ́kọ́, kò sí pò, kò sí pa. Gàrí ni mo ń mu látàárọ̀, gàrí yẹn náà mo tún máa padà sí.
Báyọ̀, nǹkan kan máa wá sí mi lọ́kàn.
Kí ni?
Àbí ká try ọ̀dọ̀ bàbá Ògúngbèmí ni?
Bàbá Ògúngbèmí? Ta ló ń jẹ́ bàbá Ògúngbèmí?
Ẹ kò ṣe pé èmi náà mọ bàbá yìí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí kì í ṣe pé nígbà tá a fi wà ní school lọ́jọ́ kan báyìí.
My baby, o tí mo wá sọ nǹkan fún ẹ. Mo mọ̀ pé ò ní believe, but òtítọ́ ọ̀rọ̀ ẹyọ kan ni.
Yeah.
Ṣé wọn pé mo nífẹ̀ẹ́ gan-an ṣá?
Tòótọ́ ni. Ìwọ jẹ́ pé tó bá ti rí àwọn ẹlẹ́ṣẹ̀ tún speak yẹn báyìí, ojú àwọn máa ṣe ṣoṣooṣù káàkiri.
Ṣé wọ́n lè dàbí ẹ lọ́dọ̀ mi ni? Wọ́n lè dàbí ẹ lọ́dọ̀ mi náà.
Wow. Oh. But what of Ṣadé?
Mo ti sọ fún ẹ. Sórí àwọn girls tó ń wò yìí, gbà bẹ́ẹ̀, set wọn ti lẹ̀, bó ti wọ evergreen.
Let me have your key.
Thank you, dear.
Bọ́lájí, wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ìwọ, wọ́n sọ fún mi wípé tó ṣe ń gba girlfriend àwọn guys nínú campus nìyẹn, ó tún wá rẹ̀ sí, ó tún ṣe é sọ́dọ̀ tèmi. Màá dẹ̀ surprise ẹ lẹ́nu.
Ara ẹ dákẹ́ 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 dákẹ́, kí ni kò ṣì délé yìí sí.
I can explain.
Explain what?
Àpọ̀ o kàn lè já wọnú ilé mi tó ti torí pé orí mi pẹ̀lú ọmọ yẹn kó a máa ṣe bákan bákan wọ́n àtàwọn wò.
Bọ́lájí! Bọ́lájí, ẹ gbà mí o! Bọ́lájí! Ẹ ta mo fẹ́ pè báyìí? Bọ́lájí, ẹ gbà mí! Ọwọ́ lẹ́yìn sí ní sẹ́. Ọwọ́ àfi kíní kan gbà. Bọ́lájí!
Kí ló ṣe fún ta ló ṣe fún?
Ṣe kankan fún.
Kí lẹ gbó kọ ọmọ yìí?
Bọ́lájí ni.
Ah! Ah, ah. Mo lúwọ lódò kan ò tẹ́rẹ́rẹ́, mo mùkù lódò kan ò tàràrà, mo bẹ́ yẹkẹyẹ níbi tí gbé yẹ́yin tiẹ̀ sọ́gun omi, ẹyẹkẹyẹ ní rọ̀ bàbà lọ́gànjọ́ lógì nípàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ fẹ́. Ẹrù gàlè kó dìde, ẹrù gàlè kó dìde, Kọ́rọ̀ pẹ̀sẹ̀ ǹdé okùn àgbè ní gbàgbé dìde ǹdé ǹdé. Yìí bá bọ́ bá ń bẹ nígbèrè òkun kọ́ ọ̀rọ̀ wá ǹdé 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 ẹgbẹ́ dìde ẹgbẹ́ dìde ẹgbẹ́ ǹdé ẹ̀ dìde ẹ̀ lélẹ̀ ẹ̀ dìde ẹ̀rọ wọ̀ ọ̀nà tó bá ẹ̀rọ. Ẹ wọ ẹ̀fà díẹ̀ mọ́ra ẹ filẹ̀ ẹ dúró ẹ̀yin ọmọ yìí, níbo lẹ ti rí egbògi tẹ́ fi ń dára yín wò? Wọ́n nà ọmọ ìlú ògùn ni. Wo ìtì ẹni mo ro bí ìbá ṣe tiẹ̀, níbo mo ti ráàyè gbogbo èyí nígbà tí ìṣègbè ṣe pè fún yín, ṣé tí ẹran yín kẹ́ lọ́mọ ṣe rèé? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Má rú lọ́rọ̀ oògùn bá láwọ̀ funfun bá rú yọ wọ̀ lọ́rùn iná lóògùn bí iná bá fẹjú tó tán iná mẹ́ni ọ̀dà. Ẹ ṣọ́ra yín o. Ẹ má dandan kú dáwọ́ mọ́ o. Pẹ̀lẹ́ ìwọ náà ní nǹkan kan orí ó fú yẹ́gẹ́ gbòòwú lọ iyọ̀.
Ayọ̀dèjì òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi.
Báwo ló ṣe ń wò báyìí? Ṣé ó ti ṣìnà ni àbó òun tá ń lọ?
Ọ̀nà yẹn ò tiẹ̀ wá yé mi mọ́. Ọjọ́ yẹn adẹ̀ ń bọ̀ báyìí, gbàtà dé bí báyìí. Bóyá wáyà sí bí báyìí, ọ̀nkú kan ló ń bọ̀ yẹn. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹjọ́ ilé bàbá kan ni à ń lọ.
Àbí ìwọ̀n bẹ́ẹ̀ o.
Bàbá Ògúngbèmí.
Abógun gbé mi, àmúmọ́ bàbá àmúmọ́lé wọn.
Ẹ mọ̀ wọ́n.
Àmọ́ lè júwèé bẹ̀ fún yín, ẹ jẹ́ á máa lọ. Ibi ilé kìíní tágbọ́n wà yẹn, ilé kejì, ilé wọn gangan ni àgbọ̀n wà wájú bẹ̀.
Ok. Àgbọn kejì eléyìí.
Bẹ́ẹ̀ ni, tó wà lọ ibẹ̀ gangan.
Ẹ wo ọ̀nkú, ẹ ní ṣe orí burúkú. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yes, Ọlọ́run ló ṣe.
Bàbá, ẹ mọ̀ mímọ́.
N ò mọ̀ o, n ò mọ̀ èrò tí ń wọ̀ àyín pọ̀.
Èmi àti ọmọ yín àtọ̀rẹ́ wa ọmọ skul tá a gbé wá síbí báyìí. Tẹ ní wọ́n náà lóògùn ní tẹ̀sí bá wa tú sílẹ̀.
Èrò pọ̀ tí ń wọ̀ àyín, èmi ò rántí mọ́ ọmọ ọ̀hún kọ́ná.
Àtìgbà àti graduate mi ò mo mọ ibi tó wà bọ̀, mo gbọ́ pé wà ní Port Harcourt.
Nǹkan kan ò sí mọ́, àti dúpẹ́ ogun èyí ó ti sẹ́nu kò ní gbérí mọ́. Ṣé ò wá sí mo rí yín?
Bàbá, tí n bá ní parọ́ tán yìí jẹ, mẹ́wàá ń bẹ. Ẹ̀yin àgbà náà lè pa lówe. Ẹni tí ẹ̀gúngún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà tàlábẹ́ lọ. Ọ̀rẹ́ mi ni Báyọ̀, bẹ́ẹ̀ ṣe ń wo àwa méjèèjì, nǹkan ò rọgbọ fún wa. Kó tó wá di pé ọ̀rọ̀ yìí ò bàjẹ́ kọjá àtúnṣe ni mo ṣe bá sọ̀rọ̀ pé kó jẹ́ ká tọ̀ yín wá.
Ẹ wo bàbá, ẹ ṣàánú wa. Ṣé rí àwa méjèèjì akúṣẹ̀ gidi ni wa. Tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ báyìí kó tó di ọ̀sán àti dojúrú. Ìtorí ẹ̀ la fi tọ̀ yín wá. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún wa gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa kẹ́ ṣe.
Ṣé bẹ́ẹ̀ ṣe á wáyé nísìnyí? Ọṣẹ ń bẹ o, àwúre tó jẹ́ pé tẹ́ ẹ bá wẹ̀ fúnra bíkíbi tẹ́ ẹ bá wọ̀ báyìí wọ́n gbà yín ṣiṣẹ́ fúnra wọn. Mo jogún ẹ̀ náà bàbá mi ni o.
Ẹ wo bàbá, ṣe rí ọ̀rọ̀ ọṣẹ yẹn, ẹ gbàgbé ẹ. A lè wé ọṣẹ bàbá, nǹkan tẹ́ bá lè ṣe fún wa sìnsìn tá a fi máa ní owó báyìí báyìí òun ni kẹ́ ṣe fún wa. A rẹ́dì.
Kó ṣe bí ọṣẹ, kó ṣe bí ọṣẹ.
Ṣébi ká ojú ni mo mú wòran kankan lé àwọn gìgìrì ẹsẹ̀ ní múrin kàtà ló tún fẹ́. Wọ́n rántí ọjọ́ abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ ajífárí igbó ajíbẹ́dà àtàpàkò àgbègbè ni wọ̀nrán ni wọ́n ètò ẹ̀fọ́ yẹ̀kú sí mi lórí gbọ́ alájà alẹ̀. Ẹ fẹ́ sẹ́só. Àmọ́ yóò ná yín nírìn àjò kan.
Bàbá, a ṣetán, a máa rìn.
Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ.
Pẹ̀lẹ́ àbúrò mi.
Ẹ wò, ẹ ṣe jà.
Báwo ni?
Ẹ wà á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wàá okay? Kò sí problem.
Alright. Báwo dẹ̀ wá ń ṣe tí wọ́n wà òkè sí?
Ọlọ́run gbàdúrà, ó ti improve. Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run ṣáà ní jẹ́ kéṣù yà wá lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ pé Ọlọ́run ni gbogbo pẹ́ tọ́ sí. Lẹ́yìn Ọlọ́run tó dẹ̀ yẹ kí n máa sìn ín sìn. Ọlọ́run ti
Ìwọ ló mọ̀ ọ́ ṣórí, as long as nǹkan tí mo bá ń sọ fún ẹ, àwọn advice mo bá ń ò ń gbọ́ tó ò pé tí kún sí i, kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ.
Alright, mo ti gbọ́ o. Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ owó tí mo bá yín sọ yẹn pé ẹ máa fún mi?
Uncle, ẹ̀yin ò kí ń gbàgbé ọ̀rọ̀ tiyín, especially tó bá ti jọ mọ́rọ̀ owó. Èló wá ni?
₦10,000 náà nà.
Kòkòrò jóbijóbi ṣáàgbà.
Wàá máa lọ so that wàá lè tètè rí mọ́tò.
Eh, so fast? Ẹ ti gbowó tẹ̀lé tí fẹ́ máa sá lọ.
Kí ló máa fẹ́ máa bí ló ṣe wọ́n?
Ó ga, ẹ pẹ̀lẹ́.
Ayé o! Alára ní sọmọ wọn lójó ògbólú ajé òní sọmọ wọn lójó ògbólú kẹrẹ. Ara ibẹ̀ ò dáyé, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà. Ẹni ẹbí mílíọ̀nù báwọn mélòó ni wọ́n ṣe. Mo ní ìnísàwọ̀ méjì, kí n sáwọ́ ayé, kí n sáwọ́ ọ̀run, awú ọgbọ́mọlàkà sọ́ọ̀bì ẹ̀jẹ̀. Dírín láwọ́ ẹdú, àwọn fìrì awọ àwọn àgbàlagbà fìrìjà náà. Ẹ kàn ń wo gúnugún ní igúnnugún òní kú ní rèwerèwe. Ó nà òkú ayé ọ̀gbàgbọ́ àgbà àdìyẹ ọ̀gbà kàlàmọ́gbò. Adébábú bára pẹ̀tù àgbẹ̀nìrègún tán, bàbá ń sanwó rẹ̀ tipa òkun, bàbá ń sanwó rẹ̀ làmejì ọ̀sà, bàbá ń sanwó rẹ̀ wọ́n rọ̀ ọ̀la ibi ojúmọ́ tí mọ́ wáyé ayé. Ọyẹ gbà, ọya Báyọ̀, ọya mú kan. Tádé, ìwọ náà mú kan òkú. Ẹ forí kóra yín. Kúkú ayé ọ̀gbàgbọ́ àgbà àdìyẹ ọ̀gbà kàlàmọ́gbò. Àríwá bá pẹ́tù agbẹ́nirè gúntàn, bàbá sáwó rẹ̀ tí pọ̀ òkun, bàbá sáwó rẹ̀ làmejì ọ̀sà, bàbá sáwó rẹ̀ wà ọ̀la ibi ojúmọ́ tí mọ́ wálé ayé. Orí yóò ní tako yín o. Ọyẹ ẹ máa kó jẹ, ẹ máa kó jẹ mẹ́ta. Ẹ̀mẹ́ta. Ọ̀yà ọ̀yà. Sọ wá rí ìwọ ẹ̀dán tí ń bẹ lọ́ọ̀rẹ́ yìí, lọ́ọ̀rẹ́ rí máa rí wá láàrin ọjà. Báyọ̀, èyí tí ń bẹ lọ́ọ̀rẹ́ yìí, ìwọ náà lọ́ọ̀rẹ́ rí mọ́ gúúsù láàrin ọjà. Bẹ́ẹ̀ bá wá ti wá rí mọ́lẹ̀, bọ́ bá dijọ́ keje kẹ́ ẹ padà wá bá mi. Ẹ bá mi, ẹ bá mi lákọ̀. Ẹ ṣeun. Erin jagote erin ṣubú, ẹ̀fọn jagote ó sùn lábàtà. Ògbólógbó màdò lọ́jagote tí sùn láwùjọ àwọn ẹranko. Adíbábà jẹmọlẹ́jì ògbè, ọmọ ajífọwọ́rọ́ jẹ́njẹ́ agogo, ìjọ abádá lógbò ṣẹ̀ṣẹ̀ ní mọ́wọ́, ìjọ àkàrà bá wọnú ẹ.
Ìyá bí ẹni jẹ̀kọ, ìyá ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ìyà, má ṣe wá lẹ́ràn ìyà sẹ́. Jẹ́ ká jọ̀rọ̀ ká tó lọ láyé. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe.
Màámi. Ẹ mo ti wọnú ilé tẹ́lẹ̀, mi ò rí yín. Ó ṣe wá jẹ́ ìlẹ̀ ń pọn mi àwọn ìbejì ńkọ́?
Èmi náà mo rán àwọn méjèèjì iṣẹ́.
Kó má jẹ́ pọ́n tó ti rìn ránu wọn lọ́wọ́.
Ẹ̀rọ èmi mo rán wọn iṣẹ́.
Màámi, mo ti ṣetán ní nǹkan tá a jọ sọ.
Ti ìrìn àjò tó fẹ́ rìn àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe, mo ti bẹ́ẹ̀ rí bíi 5,000 ṣàjọ.
5,000, màámi, 5,000 lè gbé mi.
Tádé, tó bá wọn wà láti mo ṣe gan kí n tó rí five yẹn ṣàjọ, wàá jẹ́ ó gbé ẹni o, torí mi ìrọ́gbọ́n mi dà sí.
Màá gbọ́dọ̀ Báyọ̀ náà tó máa bá mi wá sí.
Ẹ tiẹ̀ dúró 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 náà, ìrìn àjò tó lóun lọ yìí, ṣé ó dẹ̀ dá ẹ lójú wípé iṣẹ́ tí wọ́n ní wọ́n ń wáyàn fún lọ́hùn, ṣé iṣẹ́ òun á bọ̀ sí? Kó má jẹ́ pé 5,000 yìí kàn tún máa jóná dànù lásán.
Màámi, níṣẹ́ tó jẹ́ pa ti bá mánéjà sọ̀rọ̀, kọ́kọ́ rí mi kí n sáìn lásán ni. Ẹ má wọrí, ó ṣú ọ̀jù.
Ẹ ìjọ́ òní wà wá dé?
Ẹ sábà máa rọ́ṣẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan lọ́nà ọ̀hún?
Ọ̀sẹ̀ kan yẹn gan-an tó jẹ́ pé kí n fi wá yayọ̀ fún yín pé iṣẹ́ ti bọ́ sí kí n tó máa padà lọ bí iṣẹ́ ni.
Kò yẹ kó ju bí ijọ́ 2 sí 3. Ṣáwa gbà.
Orí mi ò bàbá mi ṣe ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní, orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyá yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, tí kò bá pọ̀ mọ́, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ. Ìyà tó ń jọmọ fógún ọdún, èyí tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ mọ́ sẹ́ orí mi o.
Mo ti sọ fún yín sẹ́. Ah, kọ́ńtínà mẹ́ta ni mò ń expect ní next week. Yeah. Kò sí mọ́tò tí ò sí ń bẹ̀. Of course, Murado wà ń bẹ̀ náà. Gbogbo àwọn jeep yẹn ló wà ń bẹ̀. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́yìn bá ti send owó sí mi, ìyẹn kì í ṣe wàhálà. Ẹ̀yin náà mọ̀ pọ̀ máa lè lówó, kó má jẹ́ pé àwọn tó bá ti kọ́kọ́ kówó fún mi lèmi máa kó mọ́tò fún. Yeah, ẹ̀yin náà mọ̀ pé ọmọ àlè lówó, owó ju gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn lọ. Kò sí problem, tèmi bá ti rówó, bàbá yín pick àwọn mọ́tò yẹn sílẹ̀. Tó bá dà pé yín náà lè fẹ́ wá fúnra yín, ẹ wá pick ẹ̀ fúnra yín, kémi ṣáà ti rówó ni. Ah, owó ni kókó o. Bẹ́ẹ̀ ni o. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, màmá expect yín. Kò sí wàhálà, ẹ ṣáà jẹ́ kémi rówó. Màá bá yín pick gbogbo àwọn ilé tó bá wà òkè. Tó bá lẹ pé yín náà lè fẹ́ wá pick nǹkan yín, kẹ́ wá pick nǹkan yín fúnra yín. All right, no problem. Kò sí wàhálà. All right, yeah. Oh. Gafar, open that gate.
Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́hùn. Èmi Báyọ̀, èmi mo wá dẹni tó ní bíi mọ́tò mẹ́ta mẹ́rin tí mo nílé tó tutù báyìí. Ah, ẹlẹ́dàá mi ò ṣe. Ayé yìí dùn jẹ́ ju ya lọ. Ah, ẹ̀dá tí ò bá lówó, ó wà lé ayé lásán ni. Ọlọ́run má jẹ́ ká wà lé ayé lásán. Kọ́lọ́run ọba má jẹ́ ká wà ilé ayé asán. But the truth is, níbo ni Tádé wá wà báyìí o? Tádé, mo mọ̀ pé níbo ẹ̀ tí Tádé bá wà lénìí, Tádé ti máa ní owó lọ́wọ́. Ọmọ burúkú yẹn láṣẹ ra máa tẹnu mẹ́mẹ́mẹ́. But the truth about it is, ó yẹ kí Tádé padà wá. Abó ti gbàgbé wípé bàbá ní pé ká padà wá lẹ́yìn ọ̀sẹ̀ kan. Ìlú gángan mà nílé ayé o. Tó bá kọjú síwájú ẹlòmíì, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Kò sí wàhálà.
Báwo ni? Wọ́n ń fún ẹ lọ mo try o.
Èmi jókòó ni. Báwo lọjà?
Ó wà ń bẹ̀, ó ṣàn lọ díẹ̀díẹ̀, à ń manage.
Oh, everywhere lè níná, kò sí much, it's hard dry. Bí àǹfààní nípa owó ọwọ́ ẹ̀ yẹn.
Oh, mo ní owó ọjà ò sí oní owó. Kò tí ì sówó ńlẹ̀ o, tó bá ti wà máa get back sí i.
Bó dẹ̀ understand ọ̀rọ̀ owó yìí o.
Máa fún ẹ.
Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, Tètè gbè mí, ọjọ́ ń lọ. Tètè gbè mí, ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe.
Ẹ káàsán.
Yeah.
Ẹ kí lẹ fẹ́ o?
Ah, mo fẹ́ clean ẹsẹ̀ mi, pedicure kọ́ lẹ máa ń pè é.
Yes, pedicure.
Okay.
Alright, have your seat.
All right, thank you. Okay.
Ọ̀rẹ́ mi Maria, ọ̀ṣun jẹ́ kí n
Wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ.
Ọlọ́run máa parí iṣẹ́ sọmọbìnrin yìí lára o. Wo tó ṣe rẹwà bí egbin, ó pupa, ó tún dán. Àfi bí ẹni tó lọ mọ̀ọ́mọ̀ parí iṣẹ́ lára tán ni. Tètè wá láìkẹ́, ó lẹ́mìí rẹ̀lẹ̀. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní ṣàkékè o. Láti gbọ́ṣẹ́ mọ́ ìwọ ni o. Gbogbo nǹkan tó bá gbà ni mo máa fi fún. Tó bá jẹ́ pé owó ni owó wà ńlẹ̀. Irú àwọn bàbá yìí, àwa olówó báyìí náà ṣe fún.
Mo ti ṣe tán, sir.
In fact, ọwọ́ ẹ̀ kàn soft with the way tó ṣe ń fi ọwọ́ pa ẹsẹ̀ mi yẹn. Ah, ó really mọṣẹ́ yìí gan-an. Ó try gan. Yeah, and the thing is, me really like láti máa ṣe kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀, but with the way tó ṣe treat me yìí, ah, ó dà pé mo láti máa wá all the time.
Ah, ẹ ṣé gan, sir.
So, èló wà ní owó mi báyìí?
Ẹ to start with, ẹ lè fún mi ní ₦5,000. So kí n fi lè fa ojú yín mọ́ra so that ẹ máa lè máa patronize her very often.
That will not be a problem. Èmi gan máa wá lójoojúmọ́. No problem. Let me see what I can. Okay, you can just have this. 25,000 naira ló wà ń bẹ̀ yẹn.
5,000 ló ní, sir.
Yeah, mo mọ̀. Iṣẹ́ tó ṣe fún mi, ó ju owó ẹ lọ.
Thank you, sir.
Yeah. Ẹ ṣé o lè ṣe favour kan fún mi?
Oh, kí ni ẹ, sir?
Ṣé mo lè gba nọ́mbà ẹ?
Oh, why not?
Really? Okay. Let me just have it. Okay.
00224466.
Special number lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni, 55.
All right, so kí lorúkọ ẹ?
Dúpẹ́.
Wọ́n àti fún wa ṣe o fẹ́ sọ̀rọ̀ kan fún mi.
Ah, no, Dúpẹ́ lórúkọ mi.
I'll give you a call.
All right, sir.
Thank you so much.
Okay, sir. Bye, sir.
All right, bye.
Ẹ ṣé gan.
Yeah.
God bless you.
Yeah, okay. All right. Uh-oh.
Ọlọ́run, ohun tí bàbá máa fún mi ò máa ṣiṣẹ́. Àbí bí wọ́n ti ní ká ṣe lò náà mo ṣe lò ó. Wọ́n dẹ̀ ní kò ní pẹ́ tá a máa fi rí yàtọ̀. Ẹ wo, èmi ò rí yàtọ̀ kankan o. Ipò gan ni mo mọ̀ tí Báyọ̀ gan fẹ́ wà báyìí. Mo ti rìn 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 rìn, ó ti sú mi. Owó mọ́tò gan kò sí lọ́wọ́. Ṣùgbọ́n ní ẹni tó mojú ògùn ní pàbí nírè ni. Àfi kí n tètè lọ bá bàbá kó tó bọ́wọ́ rí o.
Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ pàtó?
Ó fọ́ ni, ó dẹ̀ ṣe ń bí mi. A máa lọ ní náà.
Anyway, mo ti sọ fún ọkọ mi kó bá mi order accessory tí mo máa lò ní ọjọ́ yẹn láti abroad.
Wọ́n ti sọ fọ́ pé kó bẹ ọ́dà.
Yeah.
Èmi ńkọ́? Ṣé òun kan tó bá ti wọ̀ lọ́jọ́ yẹn lájọ máa wọ̀ ni?
Ó dẹ̀jọ́, ìwọ náà lọ fọ́kọ olówó náà. Àbí ṣé mi ni mo dì ẹ́ mú ni tó wá fẹ́ máa bá mi náwó ọkọ mi every time?
Ẹ̀ẹ́, ok, má worry, very soon. Màá surprise ẹ̀, ṣó ti gbọ́?
Ó better tètè, má jẹ́ kó pẹ́. Má worry, ó máa ra fíìmù àti ẹ̀.
Jù better. Sọ ọjọ́ òní.
Sorry. All right. Hello? Àbúrò mi, báwo ni? Ó ti wà níta. Bọ́ sílẹ̀ lórí bike kó máa bọ̀ nílé. Yeah.
Ta ni?
My younger brother, ó fẹ́ wá kí wa.
Oh, owó mà tún nìyẹn.
Kí ni ìyẹn wá mean? Ó mọ̀ pé olówó lọ́kọ mi náà, so money is not our problem. So we got it. Oh, yeah. Hey, how are you doing? Oh, ṣé wàá pa? All right, jókòó.
Báwo ni Uncle Báyọ̀?
Ah, ọkọ mi, ó wà ní room ẹ̀. All right.
Báwo ni ṣe wà pásítọ̀?
Ẹ káàsán.
Ó mọ̀ náà. Ọ̀rẹ́ mi.
Oh! Huh?
Yeah, here comes my husband.
Báwo ni?
Hi, I'm fine.
Ah, báwo ni?
Ọkọ mi.
Hmm?
Àbúrò mi Ọlá tí mo ti máa ń sọ fún yín ni.
Ah, Ọlá, báwo ni nǹkan?
All right, sir.
Báwo ni school? Ṣé o ṣe jẹ́jẹ́? All right.
Ó ti máa ń béèrè ẹ lọ́wọ́ mi tipẹ́tipẹ́, kò jẹ́ kí n gbádùn. So torí ẹ̀ mo ṣe ní kó wá kí wa léni.
Ah, okay. Ọlá, èmi náà lórí yìí o.
I'm happy to see you, sir.
Baby, ṣé o ti take care nítorí kò sí kékeré àná o?
Oh, no, okay, let me do that. Excuse me.
Okay.
All right, you're coming.
Àwọn náà tún lọ.
Ah, yeah.
Kò sí wàhálà.
Uncle Báyọ̀, ẹ wò, àǹtí mi dẹ̀ máa ń ròyìn fún mi gan o, ẹ ṣé gan o, òkèkè lọ́wọ́ fún ní àmà lọ.
Àmì, àmì, anyway, Ọlọ́run ló ṣe. You see, àǹtí ẹ̀ tó wo yẹn, ọmọ dáadáa ni. She's a very good wife. You see, wọ́n bí ní lére, òun náà tún wá túnra ìbí. Tó ṣe jẹ́ nìyẹn. The most important thing ni wípé mo fẹ́ kí wọ́n gbogbo fúnra ẹ̀ kó get serious pẹ̀lú life ẹ̀. She's a very nice wife. She's a good one. Like, serious.
Oh, no, sorry, let me give my husband.
Okay, thank you, baby.
Yeah, we're not back to
Ẹ ṣé gan.
Ẹ máa ṣe, men to men talk.
Kò sí wàhálà. Ọlá, you see, advice tí mi kàn máa ní fún ẹ ni wípé mo fẹ́ kó get serious pẹ̀lú life ẹ, especially ìwé ẹ, kọjú sí ìwé ẹ dáadáa. Tó bá kọjú sí ìwé ẹ, at the end of the day, inú tiẹ̀ gan máa dùn. So má disappoint wa.
Èmi náà fi ń dá yín lójú sí pé mi ní disappoint yín.
Ah, ò ní disappoint mi. Ẹ wo, èmi nìkan kọ́ ni ò ní disappoint, o gbọ́dọ̀ disappoint àǹtí ẹ náà.
Akínyẹmí Ayọ̀dèjì, òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò
Yes, Dani Membe. Can I help you? Yes. Daniel. Hello. Oh yeah, come in, come in. Come in. Hello.
Ẹ káàsán sáà o.
Ẹ káàsán. Alẹ́ bèrè.
Ẹ jọ̀ọ́, Báyọ̀ ni mo bẹ̀rẹ̀.
Kí rí ẹ pé sá? Owó ní rẹ̀sìpẹ́ẹ̀tì rárá ni. Ọba tiẹ̀ bẹ́ẹ̀ tọ́ Báyọ̀ wá ọgbọ́n pé Báyọ̀ ló nílé ọkàn dé yẹn. Báyà ya báyà ni mo béèrè ọ̀gá tí a.
Bàbá, bóyá ẹ mọ ẹni tí mò ń béèrè. Báyọ̀ tèmi ń béèrè, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tight friend.
Mo rò pé rí rẹ pé ni. Tóun ló fún ọ lápọ̀ntímẹ́ǹtì.
Bàbá, kílẹ̀ mí kí n máa gba appointment kí n tó wálé Báyọ̀.
Eré ìyá mi rẹ̀ ò pé nṣó ń ta. Mo rò pé rí rẹ pé ni. Bóde ó jẹ́ kọ́. Ṣé wọ́n fún ọ lápọ̀ntímẹ́ǹtì?
Ọ̀rẹ́ mi nílé ọ̀rẹ́ mi.
Ṣé wọ́n fún ọ lápọ̀ntímẹ́ǹtì?
Ẹ̀yẹ sọ fún Báyọ̀ pé
Ọ̀dà dúró ta, ọ̀dà dúró ta. Bẹ́ẹ̀ bá wá sponsor sùkúù bẹ́ẹ̀ ẹ àrà tó bá wù mí. Dúró ta jẹ́ lọ jíṣẹ́ dúró ta.
Bàbá,
At your service, sir. Eléyìí ń ṣe Báyọ̀ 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 ni mo béèrè.
Báyọ̀.
Tádé, báwo lè ṣe, báwo lè yín rìn?
Báyọ̀, ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀kọ́.
Bàbá ọ̀rẹ́ mi ni. Anyway, má bọ̀ lólé.
Ṣébi tó ń gbé ń sìn.
Ó Tádé, gbàgbé gbogbo yẹn, jẹ́ ká máa lọ lólé.
Ẹ má bínú, ọ̀gá o.
Bàbá, má worry. Let's go, let's go, let's go.
Tètè gbè mí o, orí mi o, wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi o, wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi o, wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ́.
Báwo lè ṣe?
Báyọ̀, bí bàbá ṣe ní kálù náà mo ṣe lò ó.
Tádé, kò possible kò ṣe tí bàbá yẹn ṣe ní ká ní sùkúrù má wọlé fi lélẹ̀ sí owó ti wà, anything ti wà. But nǹkan tó ń yà mí lẹ́nu fún ẹni pé tó ṣe rí yìí. Tó bá jẹ́ pé tí bàbá yẹn ṣe ni pé ká ṣe ṣe ló ṣe ni, nǹkan ò lè rí fún ẹ báyìí. Ah! Báwo ló ṣe rí yìí náà?
Báyọ̀, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Pẹ̀lú gbogbo nǹkan tó ju wá rí kí n tó kúrò. Máa wá lọ rú ọ̀nà yẹn, mi ò tún nílò bó ṣe ní kí n lò. Bó ṣe ní ká lò ni mo ṣe lò ó. Wo, ṣó fẹ́ gbóòótọ́, kí n tó rí owó mọ́tò padà, ó dogun dọdẹ, ojú mi rí tó.
But the only thing kan ni wípé mi ò believe ẹ. Mi ò believe ẹ rárá. Aláti wá nǹkan ṣe sí. Okay, fine. Kí ló fi ìpàdé ṣe báyìí?
Mo mọ tí bá mọ̀ mo ni.
Okay, Tade. A máa padà lọ rí bàbá yẹn ni. Yeah, a láti lọ rí bàbá. Because tá a bá rí bàbá, ó dá mi lójú pé àtúnṣe wà. But before that time, o ò ní lè tẹ̀lé mi jáde báyìí. Màá wọnú ilé, máa fún ẹ láwọn kọ̀ọ̀kan tó lè wọ̀. Because àwọn èèyàn gbọ́dọ̀ rí ọ̀rẹ́ mi, best friend mi, kó rí ìdíwé tó ṣe rí. Tó ṣe wo mi, ó ti wá o. Tàbá dé tábẹ́ ń sìn wá táwọn èèyàn máa sà mí. So you just have to put on something cool. Kò yẹ. And then tíyàwó mi náà bá dé, ó máa dáná fún ẹ. Wà á wà òkè.
Ó Báyọ̀, ò bá má jẹ́ ká lọ ibì kankan. Torí bí mi ṣe wà, mo ti lose hope. Àbí ṣòro pọ́rọ̀ mi látòṣe mọ́ ni.
Ó máa látúnṣe lágbára. Jẹ́ ká rí bàbá náà.
Mo mẹ́ni tí mo ṣe.
Má worry, má worry. Oúnjẹ yìí dùn no be small.
Ọṣẹ ọkọ mi, ó fi ìgbéni tó ṣáyán.
Ọ̀rọ̀ gbígbé jẹ́ ẹ̀yà ẹ̀kọ́ ilé o, oúnjẹ ilé dùn, ó dùn jù.
Anyway, ọlá ọkọ mi ni, òun ní èjìká tí kò jẹ́ ká ṣọyẹ. Òun sì ní ọrùn tó gbẹ́rù mi dúró. So, òun làṣírí ẹwà mi.
Kò sí nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ má jẹ́ ká gbàgbé pé Ọlọ́run bá ló ń ṣan gbogbo. Gbogbo nǹkan tí mo dì lénìí, Ọlọ́run ló jẹ́ kí n dì. Ọlọ́run tó wá sọ mí di ọba. Ó sọ mí di ọba in a way that ó jẹ́ kí n mọ̀ wípé olórí òun láya tí mo fẹ́. Yeah, she is the queen of all time, the queen of the world, the queen in my own house. I love her so much.
Like seriously, I'm blushing. Thank you, husband.
Hello? Báwo ni Wálé? Àmọ́ òkè. Ìwọ́n kọ́?
Bí obìnrin.
So Ìbàdàn náà post ẹ̀ sí. Ìyẹn náà wà òkè. Ìbàdàn lọ́dọ̀ consistent tó máa ń sọ fún ẹ náà náà. Màá fẹ́ pè é padà lórí ìyẹn o, tó dáa tó mọ̀. Màá ṣe sọ ìyẹn fún wọn ni. Màá lẹ́yìn láti fún mi ní feedback, so màá pè é padà láti fún ẹ ní nǹkan tó bá sọ. All right, ó ṣe kó take care. Bye bye.
Wọ́n á tún dáhùn.
Ọ̀rẹ́ mi wá ní àná. Ó ní Ìbàdàn náà post òun fún NYSC service wọn. Pé bí wọ́n lè lọ máa manage lọ́dọ̀ ọ̀nà bíbá.
Lọ́dọ̀ ẹ̀ bò.
Ṣé wọ́n ń dágbé ni àbí onílé tiẹ̀ ń dẹ́gbẹ́ dídí adé sọ fún kó dàbí àbí bíbí yìí ti jà ní.
Ojú mi pẹ̀lú ọmọ ọ̀rẹ́ mi ti Wálé jọ. As in, Wale was a nice person to me when I'm in school. Tí mi bá lóúnjẹ ńlé, Wálé máa struggle fún mi, máa fún mi lóúnjẹ náà. Tí màá ṣe bá lè jọ wà papọ̀ ló máa run things.
Baby, you see, kì í ṣe pé bóyá mo fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn tàbí mo fẹ́ ṣe nǹkan tí o fẹ́. But tá bá ní pé ká gbọ́ gbogbo nǹkan tí àbúrò ẹ̀ sọ dáadáa, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó ní ọ̀rẹ́ òun yìí, ó nígbà tí ó bá sóúnjẹ ńlé, ó máa help òun, ó máa sort òun, ó máa ṣe gbá ṣàwọ̀. To me, I see no big deal there. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yẹn, mi ò rò pé nǹkan kan bàjẹ́ tá bá ní pé kí ọ̀rẹ́ yẹn máa bọ̀ kó máa gbé pẹ̀lú ẹ̀. Ṣebí yàrá kan tó náà gbé ni ọ̀rẹ́ yẹn máa wà, they are friends now. Yàrá dẹ̀ pọ̀ nílé tó bá jẹ́ pé ó tún ní yàrá mi. So, baby, can we just do that?
Okay, no problem. Anything tó bá fẹ́, because you're the head of the house.
Kì í ṣe nǹkan tèmi nìkan bá fẹ́, nǹkan tèmi àti ẹ̀ bá jọ fẹ́ ni.
Ẹ ṣé ọkọ mi.
So you can bring your friend.
Ah, ẹ ṣé gan mo bá lè.
It's okay, it's okay.
Ẹ ṣé gidi gan ni.
It's your food, yo.
Ẹ ṣé ọkọ mi, God bless you.
Yeah, no problem.
Wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi o. Wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi o. Wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o, orí mi o.
Ọkọ mi.
Yeah, what's up?
How are you?
I'm okay.
Ẹ kú gbádùn.
Oh.
Àwọn wo lẹ wá ń bá chat látàárọ̀? Ẹ ti ń bá àwọn àlè yín píǹgì kan yìí.
Àlè. Ṣèyàn gbọ́dọ̀ tún nírú ẹ̀ kéèyàn tó máa yàlè. Kí wọ́n má jẹ.
Ó fi mí sílẹ̀ sínú yàrá látàárọ̀. Ó wá jókòó síbí bẹ̀rù ń tẹ fóònù ping on chat. Jọ ta wá lẹ̀ ń bá chat tí ò bá ṣàlẹ̀.
Àwọn lọ́balọ́ba mo bá sọ̀rọ̀. I swear down.
Àwọn lọ́balọ́ba ló fi fìyàwó ẹ̀ sínú yàrá.
For real.
Ó wà lára. Anyway, ọ̀rọ̀ kan wà important tí mo fẹ́ bẹ̀ sọ. Ó wà very important.
Owó tún dé. Anyway, kò sí wàhálà tó bá tiẹ̀ jẹ́ owó ni. I've got the money. So what's up?
Kàn ṣọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ eléyìí ṣe pàtàkì jọ̀rọ̀ owó lọ.
Okay.
Nípa ayẹyẹ tó máa ń ní every 27th of the month ni. Because kò yé mi, mi ò mọ̀ nǹkan tá à ń celebrate. Torí kò yé mi ayẹyẹ tá a máa ń ṣe every time.
Mo fẹ́ mọ nǹkan tí mo ń celebrate every 27th of the month. Sórí ọjọ́ 27 yẹn, ó jẹ́ àwọn ọjọ́ tó jẹ́ wípé ó wá special sí mi gan. Àwọn ọjọ́ tí mi lè gbàgbé for the rest of my life ni. Àwọn ọjọ́ tí wọ́n wá special sí mi. Ọjọ́ 27, òun ni ọjọ́ tí mo meet ọ̀rẹ́ mi tímọ́tímọ́, kòríkòsùn mi. Ẹni tó jẹ́ pé kò sí nǹkan tí ò mọ̀ nípa mi, kò dẹ̀ sí nǹkan tèmi náà mọ̀ nípa ẹ̀, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí gan. Ọjọ́ 27 yẹn náà ni ọjọ́ tí mo parí nílé ìwé. One of the happiest day of my life. Ọjọ́ 27 yìí náà, òun wọ́n embarrass mi àti ọ̀rẹ́ mi ní car wash nígbà tí mo ń wá ṣe tẹ́ tójú pọ́n tí gbogbo nǹkan bàjẹ́ tí ó tiẹ̀ sún tí kò sí nǹkan kan. Ọjọ́ 27 yìí náà ni ọjọ́ tí mo pàdé ẹni tó ṣe mí lóore. Ẹni tó jẹ́ kí n di nǹkan tí mo dì lénìí. Ẹni tó jẹ́ kí n dolówó, tó jẹ́ kí n dọlọ́rọ̀. Débi wípé kò sí nǹkan tí mo ní láyé tí mi fi lè take care. Ọjọ́ 27 yìí náà tún wá ní ọjọ́ tó jẹ́ wípé mo pàdé the most precious person to my life. Ẹni tó jẹ́ pé tí mi bá rí mi lè jẹ, tí mi bá rí mi lè mu, tí mi bá rí mi lè sùn. Nítorí pé òun ni atẹ́gùn tó wà nínú mi tí mo fi mí.
Táwa nìyẹn o.
Ẹni náà ni ìwọ.
Oh my God, are you?
Ṣùwárí. Ṣé wọn wá rí pé gbogbo ọjọ́ yìí wà important gan?
Oh my God. Yes. Oh, are very important. Mi ò mọ̀ pé nǹkan tó tó báyìí ni. Yeah. Ọjọ́ gidi ni lóòótọ́.
Yeah.
Èmi náà máa ń promise ẹ̀ ń sìn pé gbogbo ọjọ́ yẹn sìn, a máa jọ máa celebrate ẹ̀ ni. And the next one, especially ni, I'm fully in support. You know?
You know I love you.
I love you too.
And I will do anything to make you happy.
Me too.
That's my baby. Mi fẹ́ kiss tí ẹ torí tí n bá kiss ẹ, gbogbo kíní tó kàn sẹ́ni yẹn ló máa wà lẹ́nu.
Yeah, ó ṣe wà lẹ́nu ẹni bó ṣe ń kiss ẹ̀.
Mo tẹ̀ ti wo gbogbo ẹ̀yìn ilé ẹ̀, mo tẹ̀ ṣe bẹ́ẹ̀ fàjà ló jẹ tẹ́lẹ̀ ni mo ti lọ wò ń bẹ̀ mọ́ nígbà tó dé.
Mo ti sọ fọkọ ẹ̀gbọ́n rẹ pé ẹ̀yin security tèmi ṣe security alájà, wọ́n bá wá ní dandan lá máa fájá lóúnjẹ ìlàjì ní ọ̀dẹ́nu ajá òun fúnra mi ní jẹ gbogbo ẹ̀.
Báwo lẹ ṣe máa máa jó oúnjẹ ajá? Oúnjẹ ṣé ẹ̀ jó oúnjẹ bíbà tẹ́lẹ̀ ni? Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n já yín tán. Ẹ mọ̀ gan ni, ẹ mọ̀, ẹ rántí ọjọ́ tí mo fẹ́ travel tí mo ní tẹ́ sọ pé kí n mú yín dání kájọ lọ, tí mo ní mi tẹ̀lé dé.
Tèmi náà fi lọ fún maternity leave.
Ẹ yọ ọjọ́ yẹn, maternity leave tí mo sọ fún yín pé ṣé ẹ mọ̀ pé ẹni tó bá lóyún ló gba maternity leave ni? Ẹ jẹ́ kí n já yín tán bí mo ṣe ń sọ. Ẹ mọ̀ pé ọjọ́ yẹn, ẹ tẹ́ bá rí ọjọ́ yẹn, ọjọ́ yẹn má dùn ún lé yìí o. Àǹtí mi ròyìn ọjọ́ yẹn, ọjọ́ yẹn bad gan. Wọ́n ní gbogbo oúnjẹ, ẹ wò wọ́n, ẹ mọ brandy, ẹnẹsí gbọ́, ẹ mọ̀.
Ilẹ̀ ọtí kọ́ ni gbẹ́nu ẹ lọ́wọ́ ǹbọ̀ tí lẹ́ ń pè ń burandi bẹ́ẹ̀ ìlàjì lẹ́yìn ayé tẹ jẹ ní èyí tèmi jẹ ní bùbá mi lọ́hùn ọkọ̀ jẹ́ èyí tẹ jẹ ní àyín. Bẹ́ẹ̀ bá mọ burandi, èmi náà mọ burúkutu, bẹ́ẹ̀ sì mọ ẹnẹ́sì mọ pàrágà kí wàá lájọ á máa tanra wa jẹ sí.
Tí ń já yín láti ìjọ ìnà ẹ̀ já tán mọ́.
Ńgbà àwọn èsì wèrè.
Oko yín lọ́hùn náà ti mú burúkutu, mú pàràgà kankan. Bàbá, mo ń sọ fún yín pé tẹ bá mu ẹnẹ sísẹ, tẹ bá mu brandy, tẹ bá mu àwọn ọtí yẹn, ẹ má gbàgbé orúkọ yín.
Máa tán rẹ jẹ bí ẹlẹ́sìn pankéèkì àbí o ti pè náà lẹ́yìn mọ́ ni ẹ̀mí yóò fi gùn tó tiwa mọ́. Bàbá bọ́rọ̀ bá dọ̀rọ̀ kágbára ló ń bá fún ọ méjì, mú fún ọ méjì ẹ̀rí sọ́lá sọ́lá ẹ ọ wà ń lé wọ bàbá ẹ orí sórí pé mo kó gáàdì, mo kó gáàdì.
Bàbá yẹn lè dúró ẹ lè ẹ bàbá bàbá ẹ jẹ́ kí sáré ṣe nǹkan tí mo ṣe nílé, mo padà bọ́ sí i.
Ọ̀gáàdì.
Bàbá, mo bọ̀.
Ohun tí náà mi máa dùn sí náà ni yóò máa mú ní èèyàn dùn ní iná tiẹ̀ náà ní bàjẹ́ yé ó sì kọ́kọ́ ṣe bí èyí tí ó lè sọ̀rọ̀ ńgbà òde lánàá.
Ríre mo ríre mo ríre gbámú aṣọ máa rọrùn fún mi. Akínyẹmí Ayọ̀dèjì òun ló gbé já.
Owó yẹn lélẹ̀. Ó tó fún mi lélẹ̀. Ah, ó pẹ́ síbẹ̀ náà. So ṣé o ò gbàgbé ọjọ́ 27?
Trust now, kí n kàn sáré ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn ni, tí bá ti ṣe máa délé ni.
Má gbàgbé o, kò sí wàhálà.
Bọ̀ báwo ni ti àbúrò ìyàwó ẹ̀ àti gate man yìí?
Mo máa wọ́n nípa gbogbo àbúrò ìyàwó mi máa rán jáde. Wọ́n ṣe gate man, màá wá nǹkan tó máa ṣe sí. Wọ́n ṣáà tètè máa lọ kó lọ ṣe wọ́n tó fẹ́ ṣe.
Mo tiẹ̀ trust kí n kàn sáré yanjú kíní yẹn ni, kò sí problem.
Take care ẹ ṣùgbọ́n.
Ọjọ́ 27. Akínyẹmí Ayọ̀dèjì yòókù iṣẹ́ ọpọlọ o. Aṣọ máa rọrùn.
Tádé, ọkọ mi Ìṣọ̀lá, o ṣeun mi ní gbogbo ìgbà, o kò tọ́jú mi. Wo bó bá ṣe ń lù ú báyìí bẹ́ẹ̀ ló máa máa dùn.
Àmín.
Bó bá ṣe ń ta bẹ́ẹ̀ náà ló máa máa ta.
Àmín.
Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ owó lọ́lọ́run máa fi rọ́pò ètò ìná yìí.
Àmín.
Ó dẹ̀ tún kùnà owó táwọn ìbejì. Torí wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n ló tún wá wò àwọn ní school. Wọ́n ló tún ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá fáwọn. O ṣé o, wàá kó wọn jẹ̀pẹ́ o. Aṣíwájú ló jẹ́ òní dèrò ẹ̀yìn o.
Àmín.
Àmọ́ síbẹ̀síbẹ̀ má jẹ́ àbá wọn jẹ́ o.
Bá wọn jẹ́ kẹ̀. Ṣé báwọn náà ti jẹ ìyà tó pọ̀ ńbẹ̀? Tó bá ń gbádùn sí kò tí pọ̀ jù. Owó kékeré náà lówó tí mo fún wọn, mo bá wọn jẹ́. Àti pé ẹ mọ iye wàhálà tẹ́ ṣe lórí mi. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ wá rí báyìí, ẹ wá ní ẹ̀ ń dúpẹ́. Ẹ tí ì jẹ́ nǹkan kan ṣe bẹ̀rẹ̀ ni.
O ṣé ọkọ mi, o ṣé mo dúpẹ́. Ẹ Báyọ̀ ń kọ́ mi ìgbúrò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Báyọ̀, sẹ́yìn mọ̀ pé tí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé. Èmi àti Báyọ̀ lè ṣe ká má ríra. Kódà tó bá tún di on 27 of this month, èmi àti ẹ̀ tó máa ríra.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀, ẹ má yára yín o.
Ẹ má já o, ààbò Ọlọ́run á dẹ̀ máa dájú lórí yín. Ẹ̀hẹ̀n, Tádé, ó wá kún nǹkan kan tí mo fẹ́ sọ. Sórí lásìkò tí nǹkan bá ń dùn báyìí, àwọn ọmọbìnrin tó wà ń ta yẹn, wọ́n máa máa fẹjú ni o. Mo fẹ́ kó já mọ́ mi lọ́wọ́, mo fẹ́ kó já mọ́ mi lọ́wọ́. Lóòótọ́ o, ìwọ náà ti tó lóbìnrin báyìí o, àbí? Ẹbí ìkejì ẹ ló ti gbéyàwó sílé yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ má fi wàdùwàdù wá obìnrin o. Tẹ ojú ẹ̀ sílẹ̀ báyìí kó o mú ìyàwó gidi lẹ́gbẹ̀ẹ́ báyìí, ní ìhà ẹ̀ báyìí ni mo gbàdúrà pé Ọlọ́run àti mú ìyàwó ẹ̀ jáde fún ẹ láṣẹ Ọlọ́run ọba. Torí Ọlọ́run, ìyàwó tó máa fẹ́ wá fún mi ó láti jẹ́ ìyàwó tí ó máa mọ̀ pé nǹkan báyìí ló yẹ kí n ṣe lásìkò báyìí. Ò dẹ̀ ní ṣìyàn lágbára Ọlọ́run.
Àmín.
Kárí ọkọ.
Mọ́mì, èmi náà mọ̀ pé mo ti tó níyàwó, bọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ń tà ń sìn náà ni. Ṣé mi tí mo mọ adúrú wàhálà tẹ̀ ṣe lórí mi, màá wá lọ mọ ọmọ kan wá, á kàn wá débi báyìí, kò ní lè ṣe nǹkan kan fún yín, tẹ́ bá ránṣẹ́ arojú pọ̀, á máa wà rude sí yín. Ẹ wò, èmi máa farabalẹ̀, ọmọ tí máa mú wá fún yín báyìí, ìyàwó tèmi, òun náà máa ṣe fún mi. Ní ọmọ tó jẹ́ pé ẹ̀yin gan-an ẹ máa like ẹ̀.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. O ṣé ọkọ mi, o ṣeun.
Mọ́mì, mi ò ní much ní ọwọ́. Èyí tí mo rọra bá yín mú wá ní.
Ládùúrú ilé ìtúpẹ̀ Tádé, ó ṣí òkú ìnáwó o. Lágbára Ọlọ́run, ibi tó ti mélèé jáde ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fi máa rọ́pò fún ẹ.
Àmín, àmín.
O ò ní mọ̀lá tó wò kọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
O ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o.
Àmín, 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 àmín.
O ò ní kọ ẹnu o, o ò dẹ̀ ní kọ ẹsẹ̀.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Ó ṣòrí bó ṣe ń tọ́jú mi, ìwọ náà rọ́ ọmọ tọ́jú ẹ bẹ́ẹ̀. Ọmọ á dùn ẹ́ nínú.
Àmín, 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 àmín.
Ó ṣé ọkọ mi.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Màámi, ẹ jẹ́ kí n tètè máa lọ. Màá tún wá yọjú sí títí weekend.
Ó ṣé ọkọ mi. Àríyé o, ẹ má sáré o, díẹ̀díẹ̀ ní o. Tó bá dẹ̀ ti dọ́hùn kó jẹ́ kí n mọ̀ pé ó ti dọ́hùn láyọ̀ o. Owó, owó, owó o, ah, Ọlọ́run ṣé o, mo dúpẹ́ o, ẹnu ọpẹ́ mi má jò kán o.
Ọ̀rẹ́ mi ló ṣe gan. Fún owó tó send sí mi. Tó ṣe ń fún mi báyìí, nǹkan tí mo fi ṣe mo fi ṣe. Thank you very much, ọ̀rẹ́.
Mo tọpẹ́, ṣé torí 100K ló ṣe wá ń dúpẹ́?
Kò fọ́ ni o, ₦100,000. Ní kẹ́ni lè ṣe mí. Nǹkan tí mo fi ṣe jẹ́ kí n dúpẹ́. Wò ó, tí má dúpẹ́ jù bẹ́ẹ̀ lọ, ó tó mi jù bẹ́ẹ̀ lọ.
Anyway, kò tọ́pẹ́ o.
Wò ó, mi ì ní lè dúró, màmá rẹ̀ létà mo déyàn kan dúró. Ó ṣe gan.
Ó ga ọ̀, ẹ ti yá ń sá lọ. Ó lágbára.
Ah, yeah, go. Ọláńkọ́, Bùlọ́lá. Ah, Ọlá, báwo ni ìjọba? Sure, okay. Wá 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 wá. Mo fẹ́ ránṣẹ́ kan. Ó dẹ̀ wà very very important. Kò yẹ. Ó máa lọ bá mi ṣe meeting pẹ̀lú àwọn business partners mi kan. Ó dẹ̀ wà very important. The thing is, ó ní owó kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Ó máa lọ. Okay? Eléyìí tó bá wọ̀ nínú àwọn mọ́tò yẹn, òun ni kò gbé jáde.
But ṣé wọn lè san account ẹni mo fẹ́ kọ́lá wà pẹ̀lú wa fún party òun?
No, no, no. Nǹkan tí n bá fẹ́ ni mo fẹ́. Nǹkan tí n bá dẹ̀ fẹ́ lẹ́ méjì gbọ́dọ̀ bá mi fẹ́. Okay? So, Ọlá, go and get ready. Kò yẹ. Dẹ̀ mo mọ̀ pé tó bá máa ṣe meeting yẹn tán, ilẹ̀ ti máa ṣú. So, kò lodge hotel. Tó bá dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, kó máa padà bọ̀. Is that clear? So go and get ready. Oh, I'll be back. Come, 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 come. Come back here. Get ready.
Mo fẹ́ lọ ni.
Ẹ jẹ́ kí n lọ, ẹ mọ̀ mi kí n láì kan gbogbo Báyọ̀ máa bínú.
Okay. Ó ṣé.
Bàbá. Ọláwọ̀ ni.
Ẹ wá bá mi ṣí gèdè, fẹ́ jáde.
Wọ́n lọ.
Fẹ́ sáré travel ní jàre.
Kọ̀ǹtìrábù wọn náà ń sẹ́ni.
Ẹ nà ń wọ́n rán mi iṣẹ́ ni fún.
Àjọ pé àjọ gbanudé nìyí, Ọlọ́run mà ṣe o. Ó rí ẹyin maternity leave tèmi náà ti ń tọrọ lọ́wọ́ ọ̀gá láti bí ọjọ́ mélòó ńlẹ̀ yìí, bọ́gà ṣe fún mi maternity leave.
Èwo ni maternity leave sẹ́yìn lóyún ni?
Jẹ́ ọ̀mọ̀wé ẹni tí wọ́n bá fi bí iṣẹ́ lẹ̀ tọ́ lọ lé ni wọ́n ń pè ní maternity leave. Ọ̀ wá mọ oore tó ṣe fún mi, ó sọwọ́ wọtíwọtí, bóyá kí n gbé ẹyin ìjálóore mi kí n bọ́ náà kọ̀ kó gbé mi dọ́nà kọ́ kájọ rìn pọ̀.
Ẹ ń gan, èmi àti yín àlejò lọ papọ̀ ń sìn. Ẹ̀yin tẹ́ fẹ́ kájọ lọ gan, ẹ̀ tí ì wọṣọ, ẹ̀ tí ì kó ẹrù yín, ẹ̀ tí ì pack, ẹ̀ tí ì kẹ́ anything.
Kí àjọ máa lọ kọ́kọ́ kan náà pa wá pọ̀.
Bàbá, ẹ gbàgbé gbogbo yẹn, ẹ jẹ́ kí n fún yín ní owó kẹ́ fi. Bá ti fẹ́ jẹ́ kí mi nìkan.
Ọ̀la wọ́n bè. Ọ̀la ọ̀la láǹdè ọmọ gẹ̀ẹ́sẹ̀gùn ayé rẹ̀ ní bàjẹ́ o. Abá àgbàdàn ni o. Sáyé dáadé báyìí, Ọlọ́run má jẹun báwọn ẹlẹ́yà ṣiṣẹ́ pọ̀. Ńgbò lérí oko bá ranjú mọ́ búrẹ́dì, kí ni agbọ́pàá ṣẹ́ wàá ṣe? Agbọ́pàá òun kí ló wọ́n ràjẹ́ àbí kọ́ máa fi gàrí mọ́ ẹ̀pà. Òjò tọrọ yìí tiẹ̀ ò ní bàjẹ́. Wọ́n sì lọ́mọ kan wá o.
Yeah, fún ìtẹ̀síwájú ìfẹ́ tó wà láàrin wa. Fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ tó wà láàrin mi àti ìyàwó mi, àti fún ìfẹ́ ọ̀rẹ́ tí mi àti ọ̀rẹ́ mi tímọ́tímọ́ jọ ń ṣe. So, we make a cheers and we make this toast for good. Anyway, ọtí pọ̀ lẹ́tà máa mú. Àwa la lọ tí ẹ̀ka ní fún. Baby, I'm gonna mix this. Yeah. Ẹ jẹ́ ká mu ọtí. Nítorí ọtí àwa nìkan ṣe fún, àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan. So, I give it to you first.
No.
You know what? I'm still gonna give you. There for you. Baby, you have to. Oh, come on, drink up.
Báyọ̀, gbogbo èyí tẹ́ ẹ̀ ṣe kò kàn mí o.
Mm. Mm.
Ṣé ìnàfọ̀ tí wà nílẹ̀?
Ah, ah.
Ilé mi máa múra mi pa ni o.
Ọ̀rẹ́ mi, kó múra ẹgbẹ́, kò sọ̀rọ̀.
Orí tébù tèmi ń wò yìí.
Yeah. Ọtí lẹ̀, kí ló ṣe ẹ̀ mo rẹ̀ pa ni? Ṣáà rí pé iṣẹ́ ti di aláṣejẹ. Bóyá ti di. Iṣẹ́ ti di ọmọ aláṣejẹ o. Ọ̀rá ṣe o, jẹ́ kó rí ẹ lọ pé o.
Àjọ ṣẹ̀ṣẹ̀.
A máa ń pọ̀rọ̀ yìí lórí, ó máa ń láró nínú. Kò wú ní kò wú ní, ó máa ń dó ìka ní lọ. Ẹ dúró ná, kí ló lè fa àìróyún náà àǹtí mi náà? Ǹjẹ́ kìí ṣe pé ejò ti lọ́wọ́ nínú báyìí?
Ọlá.
Àǹtí mi.
Kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló ń rò? Àti pé ò jáde ni. Àti bí ìṣẹ́jú mélòó kan tí mo ti dúró síbi bẹ̀yẹn. O ti wà lost in thought, tó o mọ̀ pé mo wà ń bẹ̀ rárá. Kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn. So, ohun tó bá ń ṣe ẹ́, sọ fún mi.
Àǹtí mi, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ṣé kò tó rò ní?
Kí ló wà lẹ̀?
Nípa àìróyún ní yìí ni.
Wo, àsìkò Ọlọ́run ní sì tó. Tásìkò Ọlọ́run bá tó, màá finú ṣoyún, màá fẹ̀yìn gbọmọpọ̀n. Èmi náà ń gbàdúrà.
Ṣáyọ̀ mọ̀ wípé ìgbà míì máa wà tó jẹ́ pé àsìkò Ọlọ́run máa ń tó, Àìbìkítà èèyàn ni ò kì í jẹ́ kéèyàn mọ̀.
Àìbìkítà bíi ti báwo?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n bí yín léèrè question. Kí ni ìtumọ̀ ayẹyẹ ọjọ́ 27 tí Uncle Báyọ̀ máa ń ṣe tó jẹ́ pé àfi ẹ̀yin àtàwọn àtọ̀rẹ́ wọn nìkan lè máa wà nílé, àtèmi àti bàbá gateman wọ́n máa rán wa jáde? Ṣé ẹ mọ̀ pé ejò lọ́wọ́ nú bẹ́ẹ̀ yẹn ṣá?
Mi ò ríro rárá o. Ọkọ mi ò tiẹ̀ lọ síbẹ̀ at all. Oh my God. Kí ló fi ìpàlẹ̀ ṣe?
Nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ kí n sọ kíní kan fún un.
Ṣùgbọ́n jáde pàwọlé mi ò lè gbé yẹ̀wò rẹ̀.
Ó bẹ́ẹ̀ lọ́jọ́ ní ìwé tó fẹ́ fọwọ́ kọ́ ìyàwó ìyàwó.
Ó yẹ kó náà tiẹ̀ lè rí bọ̀ tí ó ṣùgbọ́n gbogbo.
Mo tiẹ̀ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan ló tó fi jẹ́ pé lójú ẹ̀mí ẹ̀ báyìí ọ̀rẹ́ ẹ̀ bá mi lájọṣepọ̀ ó dẹ̀ rí kankan ṣe sí i. Mo fẹ́ mọ̀ sọ fún mi báyìí báyìí.
Dúpẹ́, kì í ṣe nǹkan tí mo lè sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ náà jẹ́nu mi lọ.
Ó jẹnu tiẹ̀ lọ, ẹ má worry, tí bá pa ẹ́ tí mo para mi wàá lè sọ̀rọ̀, má worry. Are you ready to talk now?
Okay, ní sùúrù. Okay, Dúpẹ́, ní sùúrù, ní sùúrù, máa sọ fún ẹ, máa sọ everything fún ẹ.
Ẹ mò ń gbọ́, máa sọ.
Dúpẹ́, máa sọ̀rọ̀ torí Ọlọ́run, má gún mi, má dé gunra ẹ̀. Okay.
You won't talk.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ó bàbá, bẹ́ẹ̀ ṣe ní ká ló mo ṣe lò ó. Bọ̀ mi ò rí ìyàtọ̀ kankan. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ ṣe ló ń bí obìnrin jọ. Mo wá fẹ́ kẹ́ wò mí níran, gbogbo nǹkan tẹ́ bá lè bá mi ṣe sí. Kọ́rọ̀ mi má dàbí afọ́jú tó ń kiri ọ̀rọ̀ tó lóun sùn. Ẹjọ́ ìgbà tí ó sùn, ìran kí ló rí?
Ṣé bí mo ṣe ní kẹ́ ẹ lò náà ló sì lò ó?
Bàbá, mi ò lè parọ́ fún yín, bẹ́ẹ̀ mo ṣe lò ó.
Sọ ọ mọ̀ pé ilé ikú níbi tẹ́ wà yìí, níbi tí wọ́n ti jẹ́ wárùn ń gbọ́ Báyọ̀.
Bàbá mi understand nǹkan tẹ́ ń sọ because the same thing lẹ ṣe fún wa, ẹni pé ká jọ lò, a dẹ̀ lò the same day. So tó ṣe wá padà tó sọ pé everything kò ń rí scatter scatter fún wa, I don't understand this, baba. Ẹ jọ, nǹkan tẹ́ bá lè ṣe ń sìn tó fi máa wà ókè òun ní kẹ́ ṣe, torí mi lè jẹ́ kó máa disturb mi.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. A jẹ́ wípé ẹnìkan ṣáájú ẹnìkan rí mọ́ lẹ́nu. Báyọ̀, o ti ṣáájú Tádé rí mọ́ lẹ́nu ńlọ́jọ́ jẹ́ fún ọ. Sórí gbogbo bó ṣe wá ṣáájú ẹ̀ rí mọ́lẹ̀ ń gbogbo kádàrá àgbésí ayé rẹ̀ ń tó fẹ́ dà láyé òun ni wọ́n ti ń dà òun. Orí ti ń gbé kì í pangolo lásán ni.
Bàbá mi, nǹkan tẹ́ ń sọ yé mi. Kí ló dé tí màá fi máa lo kádàrá ọ̀rẹ́ mi? Ẹ sọ fún wa pé kádàrá wa la máa máa lò. Ẹ̀yin lè ṣiṣẹ́ fún wa, ẹ tún ní mò ń lo kádàrá ẹ̀, ṣé kádàrá wa lẹ́ni ká máa lò ní?
Ìpanumọ́ bó o la ṣe ń ṣẹnu yàwìrì yàwìrì níwájú ta ni? Ṣé èmi ọ̀sọ̀ yún fún yín? Èṣù lẹ́wọ́ bá jẹun, èṣù láàlú afàìfúnniládé ẹ̀sìn tí gbòdìdí ẹni lọ́wọ́ ẹni. Òun náà ní sọ fún yín pé ibi tóun ọgbà yọnu àmẹ́wù kan rèé o, ikú ni mò ń wò tọrọ bàbá yìí lórí rẹ Báyọ̀.
Ah, bàbá, Ọlọ́run má jẹ́ kú kú òjijì láyé mi, ẹ má jẹ́ kú ní kékeré. Kí lẹ mí bá pé ikú? Kí lẹ mí?
Nígbà jẹ́ pé wọ́n lọ jẹ́ fún tó o ti ló lọ, sọ ọ mọ̀ pé Àtikú àtowó ni ẹjọ́ rìn n tó lè wá mú ikú kúrò lórí rẹ, àfi ká ṣètùtù rà padà ẹ̀mí fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, o ò lè náwó ìdébì kan tẹ́ ẹ paná.
Bàbá, torí Ọlọ́run, ẹ má ṣe báyìí. Bàbá, ọ̀nà àti lówó náà là ń wá, àti lówó tán ẹ tún sọ̀rọ̀ ikú. Bàbá, orí mi kọ́, ẹ má jẹ́ ń kú ní kékeré, ẹ má jẹ́ ń kú ní rèwerèwe. Bàbá, kí la fẹ́ ṣe báyìí?
Sórí bẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi tí wọ́n gbé ní mẹ̀sì Odùduwà. Mo fẹ́ kẹ́ wá farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ ẹnu mi. Tádé ìní ọmọ bá ìyàwó rẹ̀ lò pọ̀.
Ní ọjọ́ 27 oṣooṣù. Bẹ́ẹ̀ lèmi ló ṣe máa wọ̀.
Kò possible, bàbá. Báyìí ṣe máa ní kọ́ rẹ̀ mi máa bá ìyàwó mi lájọṣepọ̀ fún kí ni? Bàbá, kò lè bá ìyàwó mi sùn, ìyẹn ò lè ṣeé ṣe.
Bàbá, kò possible. Báyàwó Báyọ̀ lájọṣepọ̀.
Ọ̀dà bí ọba ṣe é ṣe, àjẹ́ pé tètè náwó ọ̀hún tó ọ̀nà kíákíá kẹlẹ́rú ọ̀dà kòtò lọ́ba tán lọ́fẹ́ jáde kọ́ palẹ̀ mọ́.
Ẹ bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá.
Abẹ bá àwọn nǹkan mi tẹ̀lé ṣe sí i, kò possible, nǹkan tẹ̀ ń sọ yóò possible now.
Ẹ tiẹ̀ ní Tádé, ní sùúrù, bàbá. Ṣèbí kókó máa bá ìyàwó mi lájọṣepọ̀ lásán ni. Tó bá ti ń bá lájọṣepọ̀, màá máa lówó mi dẹ̀ ní kù.
Báyọ̀ mi ò lè ṣe, it's not possible, kò possible.
Tádé, ní sùúrù, Tádé, má ṣe báyìí. Wo, má worry, sórí gbogbo owó tí n bá make, màá make sure pé mò ń dá sí méjì, màá máa fún ẹ. Can help me. Ṣó fẹ́ kí n kú ni?
Báyọ̀, tí bá gbà á, torí ọ̀rẹ́ tá a jọ jẹ́ ni o, àti pé mi ò lè fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ, ó le díẹ̀.
Wo, ikú rọ̀ bàbà, ẹ̀yin sì jókòó sí àyín bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ò ṣeé ṣe, àjẹ́ pé kẹ́ ẹ jáde, mo ní nǹkan míì tí mo fẹ́ ṣe.
Gbogbo ẹ bàbá, ẹ má lọ, ó ti lóun máa ṣe.
Ó ti gbà, ó ti dáa. Ikú ò ní pẹ́ta lójú ran, ikú ò ní pẹ́ nìkankan.
Ó ti gbà, ó ti gbà, bàbá.
Tó ẹ̀yin àgbàlagbà tí ń bẹ ní Mẹ̀sì Odùduwà, ẹ̀yin lẹ́ẹ̀kọ́lé aláṣejù sófuru jáńgá tó, ẹ sáré tètè kẹ́ wá gbóhùn ọmọ àwòṣàṣẹ o. Tádé àti Báyọ̀, mo fẹ́ múlẹ̀ fún ẹ lónìí. Ntódó bá dé òtún rọrùn mọ́, ntódó bá dé ojú ayé kan òtún tó mọ́. Ilẹ̀ lẹ́fẹ́ mú yé o. Ìjọ tí ọmọ èké bá múlẹ̀ kì í mọ̀, ó dijọ́ tọ́mọ èké bá dalẹ̀, gbégún bá sì dalẹ̀ aṣọ kà lérí eégún. Ọ̀yá, ẹ̀kúnlẹ̀ ẹ̀kúnlẹ̀. Ọ̀yá, ìwọ fọwọ́ tọ́ epo òun, fọwọ́ tọ́ kó o fi sẹ́nu Tádé. Ọ̀yá, fi sí lẹ́nu. Ìwọ náà fi sí lẹ́nu. Ọ̀tán ọ̀tán, ẹ ní kú mọ́, kò sí kú lójú ẹnì kankan.
Tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ 27 lọ́gbọ̀n àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí.
Doctor, ẹ rẹ̀ fi pé ara ẹ máa yá.
Ẹ ṣáà ti rí i, ó máa wà okay. Tó bá sì ń lo gbogbo àwọn oògùn tá a kó fún un, ó máa wà okay.
Because the way tó ṣe ń ṣe yóò yé mi o, tó kàn ń gbọ̀n tó ń gbọ̀n lórí gbọ̀n ní mọ́ yìí. Okay, kò sí wàhálà.
Okay. Màá ní pé kí nọ́ọ̀sì kan kó gbogbo àwọn drugs ẹ̀ wá sọ́dọ̀ mọ́.
All right.
Thank you.
Pẹ̀lẹ́. Wọn náà ti gbọ́ wọn ló máa wá all right.
Báyọ̀, mo ti ṣẹ̀, mo lè ṣe lẹ́dàá ẹ̀, dáríjì mi.
Kí n dáríjì ẹ́. Ó ṣẹlẹ́dàá mi. Kí ló ṣe mí náà? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló yé mi, má worry. Má worry.
Kò yé ẹ. Mo mọ̀ pé kò lè yé ẹ, but èmi mọ̀ pé mo ṣẹ̀, mo lè ṣe lẹ́dàá ẹ̀. Iṣẹ́ èṣù ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Mò ń bọ̀rọ̀ ẹ̀.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lo mo ṣe lò ó, ẹ̀wù mi ò rí yàtọ̀ kankan o. Gbogbo bí mo ṣe ń jù sókè báyìí, ó ń kọ́ ọ̀gì ni.
Ò rí yàtọ̀. Ẹ èyí tí mo ní o lò ó, bó ló ṣe lò ó?
Ṣé rí, lóòótọ́ náà mo pẹ́ kí n tó jí lọ́jọ́ yẹn bọ́, mo sì rí kó tó dago 4.
O lè ní jàgbàlagbà kọ́ mọ́ ṣe lójú fìrí. Àpèjúwe báyìí sí lálágbẹ̀dẹ rọ, mo ti mọ̀. Ìwọ ni àbíkú rẹ ló so lóògùn dèké. A jẹ́ pé kejì rẹ ti tètè rí, ìdí rẹ ti kanlẹ̀ ṣáájú ti ẹnu. Ibi tó wá dé yìí, Gbogbo àrísìkí tó yẹ kó ní èkejì ẹ ti kó o.
Ah!
Gbogbo kádàrá rẹ pátápátá ilé kejì rẹ ọmọ lò.
Ah! Bàbá, ẹ ṣàánú mi, ẹ sọ gbogbo eléyìí fún wa tẹ́lẹ̀ ká tó ṣe.
Ẹ̀yin náà béèrè ìwọ̀nba tí ẹ bá bèmí lèmi ṣàlàyé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Gbogbo kádàrá rẹ pátápátá èmi ọmọ lò.
Fọwọ́ ara mi ṣe ra mi. Ah! Bàbá, kí lẹ wá fẹ́ bá mi ṣe sí báyìí?
Kí lọ fi àṣẹ sí? Ṣe ẹ o ní ó fún ọ lówó kò fún ọ? Ọlọ́run fẹ́ jẹun kò ní fún ọ. Bọ́ bá lo sọkù èbó ó sì máa lò. Ọ̀rẹ́ yín èdùn ni, ọ̀rẹ́ yín èdùn ni.
Bàbá, kò lè dàbí, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn.
Ṣé ọ̀nàwọ́ sí nǹkan rẹ̀ kankan ó ní ọmọ náwó sí ni àbí bí ibo ohun tó ń wí yóò yé mi.
Àti pé gbogbo nǹkan tí Báyọ̀ bá ní, kémi àti ẹ̀ka jọ máa pín lò.
Bí ibo gan.
Pé bíi pàṣípàrọ̀.
Pàṣípààrọ̀ kò yé mi, ìwọ pàṣípààrọ̀.
Àní bíi.
Ọ̀dájú ọmọ ni ó.
Àwọn náà kádàrá mi, ẹ ṣàánú mi.
Pẹ̀lú kí ní ṣe lórí rẹ̀ náà, ìyàwó ọ̀rẹ́ ọ fẹ́ máa bóta sí i fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Ọ̀dà ọ̀dà, àwọ̀ gbọ́n dá sí náà ni, àwọ̀ gbọ́n dá sí náà ni.
Ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Tádé,
Ọjọ́ 27 àṣírí ti tú.
so o ti fún mi látijọ́ yìí ni. Ha, Tádé, ìwọ ṣerú eléyìí fún mi.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Ìwọ ṣerú eléyìí fún mi, Tádé.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú.
Ha!
Báyọ̀, dáríjì mi, dáríjì mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Wo ti bá ṣe jọ ń bàbọ̀ láti ilẹ̀, dáríjì mi.
Ọjọ́ 27 àṣírí ti tú.
O kì í ṣe ní àjírí rárá. Lẹ́nu ẹ̀, Kẹ́mi dáríjì ẹ̀, ó máa regret eléyìí tó ṣe yìí.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Tí lè fi jó àṣírí ti tú.
Báyọ̀, aṣọ fẹ́ fi mí sílẹ̀ ní Báyọ̀, Báyọ̀.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú
Ìwọ.
Báyọ̀ jọ̀ọ́, Báyọ̀, Báyọ̀ jọ̀ọ́.
o. Ọjọ́ 27 àṣírí ti tú.
Báyọ̀ jọ̀ọ́, jọ̀ọ́,
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Báyọ̀.
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Tádé! Tádé! Tádé!
Ọjọ́ 27 àṣírí ti tú.
Doctor! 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 Doctor!
Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ṣe tí lè fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ 27.
Àṣé kò sí àṣegbé láyé yìí, àṣepamọ́ ló wà. Ní gbogbo nǹkan tèmi rò wípé a ti bò ó, pé kò sí nǹkan tó lè mọ̀, kò sí kò sẹ́nibọ̀dì tó lè mọ̀ nípa ẹ̀. Nígbà tó lọ́ máa dé báyìí, gbogbo ẹ̀ pátápátá ló tú síta. Irú ojú wo lèmi àti ìyàwó mi fẹ́ fi máa wòra wa báyìí? Ah! Kò sáṣepamọ́ o. Ah! Kò sáṣegbé o. Àṣepamọ́ ló wà o. Gbogbo nǹkan tá a bá ń bò, tá ń bò, tá ń bò, tá ń bò, ọjọ́ kan báyìí àṣírí ẹ̀ máa tú síta. Better kí n kúkú má try ẹ̀. This is sad. Really sad.
Fi jó àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o. Ọjọ́ 27 àṣírí ti tú. Ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó àṣírí tú o.
Àǹtí mi, báwo wà lára yín sí, báwo lẹ ṣe ń feel?
Ó ṣe, ó balẹ̀.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Dókítà, dára fún.
Why? Pẹ̀lẹ́ madam, ṣé kò sí problem o? Madam, ẹ má sunkún mọ́, ṣé yẹn? Ọ̀rọ̀ yín ti dayọ̀ already. Ọ̀rẹ́, o mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Sir? Bọ́ọ̀.
Sórí àǹtí oní ìdájú máa bá wọn sọ̀rọ̀ gangan. Sórí condition tó ń wà yìí, wọn gbọ́dọ̀ má sinmi, wọ́n ní ìdàtí rest. Wọ́n ní ìdẹ́jọ́, wọ́n kàn fara balẹ̀. And then mo fẹ́ pàkíyèsí wọn kí nǹkan kan. Tán bá dé ilé, kán má ṣe nǹkan tó bá le ju agbára wọn lọ o. So yẹ torí condition tó wà, wọ́n ti wà ní oyún ọjọ́ 27, which is 27 days pregnant.
27 what?
Ẹ má sunkún mọ́ náà, nǹkan ìdùnnú ni. Tọ́kùn Báyọ̀ gan bá padà dé nísìnyí, tán bá rí gbọ́ nǹkan báyìí, inú wọn máa dùn.
Ìyá tó ń jọ ọmọ fógún ọdún, èyí tí ń jọ ọmọ fọ́gbọ̀n.
Ọkùnrin Báyọ̀ náà dẹ̀ ló ń kọ́ yìí. Hello? Ẹ ìyàwó wọn náà ni. Accident! Níbo? Ikú báwo?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ fún ọkùnrin Báyọ̀ pé wọ́n ní accident, wọ́n dẹ̀ ti lose life wọn nínú accident.
Ń jọ ọmọ fọ́gbọ̀n oṣù bí kò
Hello.
kan ló máa dẹ̀yìn lẹ́yìn.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ stop ẹ.
Ìyá tó ń jọ ọmọ fógún ọdún, èyí tí ń jọ ọmọ fọ́gbọ̀n oṣù bí kò bá kọ́.
Ẹ̀yin ìbejì, màá fẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́ra ni o, nítorí pé ẹ̀yin ni ìdùnnú ìyá yín. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ní ayọ̀ rẹ̀ o. Eré gbogbo tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ àwa náà nù, bẹ́ẹ̀ ni kò dùn mọ́jọ Ọlọ́run. Ẹ ṣara gírí o, ẹja gbá ìfọlọ́run pé bó ṣe ní yóò rí lórí yẹn. Gbogbo wa náà la mọ̀ ẹ́ pé onígbàgbọ́ ni ìyá yín. Ẹ̀gbọ́n yín tó dẹ̀ lọ ẹ̀ náà, a mọ̀ pé òun náà ń gbàgbọ́ ni, ṣùgbọ́n èṣù àtẹ̀ṣẹ̀ ni. Nítorí ọmọ onígbàgbọ́ kan kò gbọ́dọ̀ mọ wúrúwà tí ẹ̀gbọ́n yín wù yìí. Ṣé rí i, wọ́n ní ẹ̀dá kan kì í kánjú tu lọ́rán ni o. Ẹ̀gbọ́n yín sáré wówó, ó sáré wọ́là ní owó ti èṣù tí èsì ti Ọlọ́run ní tí ẹ̀sìn ìgbàgbọ́ òde faramọ́. Ẹ mọ́ yẹsẹ̀ kó nú ẹ̀sìn tí ìyá yín fẹsẹ̀ yín tọ̀, ẹ̀sìn ìgbàgbọ́ tí ìyá yín fẹsẹ̀ yín lé, ẹ mọ́ yẹ̀ kúrò ń bẹ́ o. Ọlọ́run ọba ó bá dúró tì yín, yóò wà pẹ̀lú yín. Jésù ò ní fi yín sílẹ̀. Ẹ ìyá Tádé, ìyá Tádé, ẹ ṣara gírí ni o. Nítorí tẹ́ ẹ bá sì ń tún ronú yìí, àwọn ìbejì náà ó mọ ronú o. Ẹ mọ̀kàn o, gbogbo wa náà la mọ̀ ẹ̀kú ń gbàgbọ́ ni yín, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n tí èṣù bá gbé ìṣe rẹ̀ dé, a máa ya ọmọ onígbàgbọ́ lò ó, a máa lo onígbàgbọ́, ẹni tó nígbàgbọ́ tí ò ní nígbàgbọ́ mọ́. Gbogbo wa náà la mọ̀ pé Tádé ó ń gbàgbọ́ ni, ṣùgbọ́n èṣù ni, èṣù ni. Ṣẹ̀ṣì rírònú tẹ̀ ń wò yẹn, ó mọ́ ń dá ara ẹ̀ sí yàn lá ni. Ẹ mọ́ ronú. Bíbélì jẹ́ kó yé wa pé nínú gbogbo ipò tí èèyàn bá wà, ká máa dúpẹ́ ni. Ọpẹ́ ni. Bílẹ̀ yóò bá ṣe, èmi ò ṣe. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa. Jésù ó wà pẹ̀lú wa.
Ẹ ṣé pásítọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o. Lórúkọ Jésù, ẹni nírú tèmi o. Pásítọ̀, ohun tí ò kàn yé mi rèé o. Àwọn ọmọ tọ́lọ́run fún mi, ìdílé onígbàgbọ́ ni mo bí wọn sí. Mo fẹsẹ̀ wọn lélànà gbàgbọ́. Mo kọ́ wọn bí wọ́n ṣe ń gbàwẹ̀, mo kọ́ wọn bí wọ́n ṣe ń gbàdúrà, mo dẹ̀ kọ́ wọn bí wọ́n ṣe ń nítẹ̀lọ́rùn. Ẹ̀wọ̀n tí Tádé ṣe fún mi. Kí ni Tádé ṣe láti wá rò wípé oògùn owó ló kàn láti ṣe? Ta ló mú un débẹ̀? Báwo ló ṣe mọ̀nà ibi tí wọ́n ti ń ṣoògùn owó? Ọmọ ìdílé onígbàgbọ́. Pásítọ̀, àfi kẹ́ bá mi gbàdúrà sọ́lọ́run, ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó má fi ìwà Tádé bí mi, kó má fi ìyà ẹ̀ṣẹ̀ Tádé, kó má fi bí mi àtàwọn ọmọ méjì tó kù lọ́wọ́ mi yìí o. Ẹ bá mi bẹ̀ Olúwa, ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o, ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run o.
Ọlọ́run ọba ní dárí jẹ̀dá, Ọlọ́run ó dáríjì gbogbo ọ̀nà tó náà ti fi ṣẹ̀, Ọlọ́run bá dáríjì. Ẹ ṣe rí ẹ̀ṣẹ̀ àti èṣù, òun náà ló fa títàdé fi rírìn tó rìn yìí. Àwa tó dẹ́kun náà, ibi táwa náà ẹ̀ṣẹ̀ tiwa náà bá kú, kọ́ ló ń dáríjì wa. A máa bá yín gbàdúrà, Jésù dẹ̀ wà pẹ̀lú wa.
Akínyẹmí Ayọ̀dèjì, òkú iṣẹ́ ọpọlọ. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà bí ẹni jẹ̀kọ. Ìyà ti rọ̀ wọ́n lọ́rùn jù ní. Ọlọ́run má ṣe wá lẹ́ràn ya, má ṣe wá lẹ́ràn ìyà sẹ́. Ṣé ká jọ̀rọ̀ ká tó lọ láyé? Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí nígbẹ̀jà nínú ibú, orí nígbẹ̀ ẹranko nínú ọ̀dàn, orí ẹni ló ń gbé ní. Orí mi máa fi mí sílẹ̀, tètè gbè mí ọjọ́ ń lọ, tètè gbè mí ìyà yìí tó. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Ìyà tí ń jọmọ fógún ọdún, tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ, ọjọ́ kan ló máa dẹ̀yìn lẹ́yìn ọmọ. Ìyà tó ń jọmọ fógún ọdún, èyí tí ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí kò bá pọ̀ ọmọ ṣẹ́. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Orí mi ò wá bá mi ṣe, ẹ̀dá mi tètè gbè mí o. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa dára fún mi. Mo ríre, mo ríre, mo ríre gbámú, àṣọ máa rọrùn fún mi. Akínyẹmí Ayọ̀dèjì.